Lóòótọ́, àwọn èèyàn kan fi wé ọ̀rọ̀ Sunday Igboho, máa ṣàlàyé yẹn. Ńgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ mí dọ̀tá torí òótọ́ ọ̀rọ̀, torí òdodo ọ̀rọ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń sọ mí dọ̀tá. Mr. Adédòkun Babátúndé, we are going to separate last last. Ibi tá a máa padà, no. Bàbá ẹ̀ka alẹ́, I stand with Kanu and Sunday. No, ó yàtọ̀ síra wọn. You can stand with Sunday. Kò sí nǹkan tẹ́ fẹ́ stand with Kanu fún. No, because tẹ́ bá wo méjèèjì ládẹ́rì kó yàtọ̀. Mo lè béèrè lọ́wọ́ yín pé bolólóyè Sunday Igboho ló ti dá wàhálà lẹ̀ tàbí ló ti fọ̀rọ̀ ẹnu dá wàhálà lẹ̀? Ẹ rí i pé kò sí. So kò papọ̀ mọ́ra wọn. Àyìn tá a fẹ́ separate náà nìyẹn. Àwọn tí wọ́n fi wọ́n wéra wọn, a fẹ́ separate ẹ̀. Kó tó di pé mo lọ síbẹ̀ yẹn, èmi àtẹ̀yìn jọ mọ̀, yàtọ̀ sí àwọn tí wọ́n bá jẹ́ ẹlẹ́tàn láàrin wa ní onímọ̀ wípé ìdájọ́ Nnamdi Kanu kò ju méjì péré lọ. A jọ mọ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́, tí wọn ò bá dájọ́ ikú fún un, wọn ò fún lẹ́wọ̀n gbére. Àtijọ́ mọ̀ bẹ́ẹ̀. Ìdí ni pé ẹ̀rí tí ń bẹ nílé ẹjọ́ ọkọjá kàsí àrà. Kò wá sẹ́ni tó kórìíra Nnamdi Kanu. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko kórìíra ẹnì kankan. Kennedy tí ó fi wá dàbí ẹni pé ìsọ̀rọ̀ mi sí Nnamdi Kanu tàbí sí ẹ̀yà Ìgbò ó yàtọ̀ díẹ̀ sí tọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ní pé wọ́n fi ìkórìíra ọkàn wọn hàn síran káàrọ̀ òjíire. Ẹ̀yà Ìgbò kórìíra wa, Nnamdi Kanu kórìíra wa. Nnamdi Kanu ò ní nǹkan kan tó fẹ́ kájọ ṣe papọ̀. Nnamdi Kanu ò kórìíra ẹ̀yà Yorùbá nìkan, kò fẹ́ràn ẹ̀yà kankan, including ẹ̀yà Ìgbò tó ló ń jà fún. Why? Bí èèyàn bá fẹ́ràn ẹ̀yà rẹ̀, ǹjẹ́ yóò ra àwọn èèyàn kan pé kí wọ́n máa lọ gbẹ̀mí àwọn èèyàn nínú ìlú ẹ̀ náà, nínú àwọn ẹ̀yà ẹ̀ náà? Gbogbo alárántí ọmọ iléeṣẹ́ ológun ń tá a gbọ́ nípa arábìnrin yìí ni pé ó fẹ́ mọkọ, ó fẹ́ fẹ́ ọkọ, ọkọ tó sì fẹ́ fẹ́ tán jọjọ́ ọmọ iléeṣẹ́ ológun, Haúsá ni. Ọ̀dà kò sẹ́yà tó yẹ kéèyàn pa o, kò sẹ́yà tó yẹ kéèyàn fi nǹkan ṣe o. Ká wá pé a fẹ́ kí èèyàn wa ó fẹ́ ẹ̀yà kan, ẹ dákun, ǹjẹ́ a lè fi ẹnu sọ fún un pé à mọ́ fẹ́ yà báyìí o, ẹ̀yà rẹ ni ó fẹ́ o, tàbí àfẹ́ bá ní nǹkan ṣe papọ̀ pẹ̀lẹ́ ẹ̀yà yìí o? Kí wá ló dé tó jẹ́ pé apọ́mọ tiwa, a tún pa ọmọ ọlọ́mọ náà? So gbogbo àwọn eléyìí, again, ọ̀rọ̀ sit-at-home ní South East, ẹ dákun, ṣèjọba àpapọ̀ la fi ń bá jà? Síran Yorùbá ló fi ń bá jà? Síran Haúsá Fúlàní ló fi ń bá jà? Àwọn ẹ̀yà ẹ̀ náà ni ó ń paralyze economy wọn. Wọn lè jáde, ẹ̀ ń bá jáde, wọ́n gbẹ̀mí ẹ̀ tàbí kán sọ́dà láàbọ̀ ara wọn. Ti ẹ̀ ń sọ wọ́n dà láàbọ̀ ara, wọn gbẹ̀mí wọn ni. Ìjà àti wàhálà gbígbé kojú àwọn tí wọ́n jẹ́ ọmọ iléeṣẹ́ ológun àtàwọn ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọlọ́pàá yìí náà, ọmọ East ni wọ́n, ọmọ ìpínlẹ̀ kan náà ni wọ́n jọ jẹ́ pẹ̀lú àwọn Nnamdi Kanu. So gbogbo àwọn nǹkan yìí lèmi fi rò wípé ìsepẹ́ ní kàn déédéé kórìíra ẹ̀yà Yorùbá nìkan, because àjọrí fọ́nrán níbi tó ti sọ wípé ọmọ Ìgbò tí bá ń lọ sínú ṣọ́ọ̀ṣì tí Yorùbá jẹ́ pásítọ̀ bẹ̀, pé ẹranko ni, àti pàápàá kò yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ kó wà láwùjọ. Àjọ wà ń bẹ̀ lọ́dún 2020 níbi tó ti ní tó ti ń béèrè, tó ti wà lórí rédíò ẹ̀, tó ti ń béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé ọlọ́pàá mélòó wọn ti pa nílùú Èkó. Àjọ ní fídíò ẹ̀ lọ́wọ́ o, èmi ní fídíò ẹ̀ lọ́wọ́ o. Yìí ṣe pé bóyá wọ́n ń sọ àríìrí sọ against ẹ̀ pé lónìí báyìí nísìnyí, ọlọ́pàá mélòó lẹ ti pa, police station mélòó lẹ ti dáná sun, táwọn náà ń kà á, tó ń sọ pé good of you. Tẹ́ bá rí Sanwó-Olú, ẹ pa. Tẹ́ bá rí Tinubu, ẹ pa. Àwọn iléeṣẹ́ Tinubu, ẹjọ́ kanlẹ̀. BRT, ẹjọ́ kanlẹ̀. Eléyìí, ẹjọ́ kanlẹ̀. Tọ̀hún, ẹjọ́ kanlẹ̀. Gbogbo alámọ̀ṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n nílé ìtajà ńgbà yẹn tí wọ́n lù tiẹ̀. Bóyá làwọn yẹn lè padà bọ̀ sípò mọ́. Now, Ńgbà tọ́rọ̀ wà ń lọ nílé ẹjọ́, wọ́n fún Nnamdi Kanu ní free hearing. Ó exercise right ẹ̀, ó exercise freedom ẹ̀. Ok o, ẹni tá a fẹ̀sùn kàn, ẹni tó fẹ́ ló nídìí fair hearing and judgement, because ẹni tá a fẹ̀sùn kàn gbà míì, ẹ̀sùn tá a fi kàn ó lè wà malicious, kó jẹ́ wípé àrékérekè ni, ẹ̀tàn ni, akàndìmọ̀lù ni, àpawọ́pọ̀ fẹ́ fìyà jẹ ni, bóyá torí pa alágbára tàbí pa amọ̀yàn nípò agbára la ṣe fẹ́ fìyà jẹ. Nnamdi Kanu kọjá ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún, tí wọ́n sọ bẹ́ẹ̀ fún. Tọ́n bá sọ pé èèyàn mọ̀yàn, Nnamdi Kanu ní jẹ́ bẹ́ẹ̀. Tọ́n bá sọ pé èèyàn lágbára, Nnamdi Kanu ní jẹ́ bẹ́ẹ̀. Alright, ẹ má jẹ́ ń fagùn. Lọ́dún 2015 ńlọ́dàbí ẹni pé ìjà yẹn ti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n arrest Nnamdi Kanu, wọ́n gba onídùúró ẹ̀, ó jump bail. Téèyàn bá wá jump bail, tó bá fọ̀rọ̀ ẹ̀ mọ́ lólùfẹ́ mọ́, ń rò pé èèyàn kan máa yọ lẹ́nu. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wá sílé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ń tìlú kan dé ìlú kan, lọ́dọ̀ ọba kan dé ọ̀dọ̀ ọba kan. Mi ò rò pé ẹnìkan kan yọ lẹ́nu. Mo rò pé ẹ̀yin tẹ́ ń sọ wípé wọ́n bára mu, the same thing ni wọ́n, ẹ ti rí yàtọ̀. Kennedy, torí pé Sunday Ìgbòho ọba lè jẹ́ kó tó lọ, kò balẹ̀ jẹ́ kó tó lọ, kò bàlú jẹ́ kó tó lọ, kò fi nǹkan kan sí ẹ̀yà tiẹ̀ gángan, kò gbógun ti ẹ̀yà ẹ̀. Ètò ààbò ń lò ń sọ, wọ́n fẹ́ràn jẹ kó wa, wọ́n fìyà jẹ wá, wọ́n fipá bá àwọn obìnrin lò pọ̀, nǹkan nǹkan. Nítorí Sunday Adéyẹmọ Ìgbòho gbé dání nìyẹn. Rally ló ń ṣe láti enlight àwọn èèyàn, educate àwọn èèyàn, reason tá a fi ní ìdí Yorùbá Nation. Gbogbo àyínà làwọn àbẹ̀ ń gbà náà. Gbogbo ibi tá a dẹ̀ lọ, kò sí pé bóyá ẹnìkan fara pa àbẹ́ ẹnìkan fara gbó nǹkan kan bẹ̀. Kò dẹ̀ síbi tá a ti sọ pé káwọn èèyàn máa lura wọn tàbí kán máa jà ń gbà náà. So gbogbo eléyìí mú ìyàtọ̀ àwọn méjèèjì wá. Ìgbòho wálé, Ìgbòho lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. Now come back to Nnamdi Kanu. Àwọn èèyàn kan máa ń rò wípé agídí lè yanjú ọ̀rọ̀. Gbàtán mú Nnamdi Kanu gbà yẹn, gbàtán mú Ìgbòho gbà yẹn, àwọn èèyàn máa bú mi o, àwọn èèyàn máa sọ̀rọ̀ sí mi o, àwọn èèyàn máa ṣépè fún mi o. Mo wá ń wo wípé ṣé bẹ́ẹ̀ ni ìwà mi ò dáa tó ni, àbí bẹ́ẹ̀ mo burú tó ni, àbí bẹ́ẹ̀ ni mi ìsọmọlúàbí tó lérí pé mo sòótọ́ ọ̀rọ̀. Mo ní agbára kankan ò lè yọ Nnamdi Kanu jáde, agbára kankan ò lè yọ, kò lè free Ìgbòho tí kì í bá ṣe òfin. Tó bá ti jófin náà fi mú ọ, my lovely brothers and sisters, kò sí nǹkan méjì tí wọ́n fi yọ jáde ju òfin lọ. Tí wọn ò bá wá fòfin yọ jáde, wọ́n ó fi pardon. Irú ẹ̀ tán, irú Nnamdi Kanu tán fi ẹ̀sùn kàn, ẹ̀sùn ìdàlúrú, ìfẹ̀mí èèyàn, ìfẹ̀mí àwọn èèyàn ṣòfò, ìkẹ́gbẹ́jọ láì nídìí. Nínú àwọn ẹ̀sùn bíi méje tán fi kàn án, ẹ̀sùn pé ó gbé iléeṣẹ́ rédíò kalẹ̀ láì lọ́wọ́ ìjọba nú, torí kò sẹ́dá tó máa ní iléeṣẹ́ rédíò lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí tí ò ní lọ́wọ́ ìjọba nú. Ìjọba ni ó fọwọ́ sí i. Láti two thousand and late two thousand láti 2023 ìní processing license mi ti bẹ̀rẹ̀. Wọn ò tí ì fún mi dòní. Bí ìjọba ò bá fún ọ ní license, processing ti bẹ̀rẹ̀ o, ó ti wà lábùjọ already o, kankan buọ́ọ̀lù lásán ló kù o. That is, ìjọba ti mọ̀ ń pa ẹ̀ torí receipt tí wọ́n wà lọ́wọ́ mi. Ìjọba ti mọ̀ ń pa ẹ̀ torí pé document NBC ń bẹ lọ́wọ́ mi. Ó yàtọ̀ sí pé ẹni tó kàn déédéé bẹ̀rẹ̀ rédíò láì ní mímọ̀ sí ìjọba ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ti Nnamdi Kanu, Rédíò Biafra, inú hòtẹ́ẹ̀ kan ni wọ́n kó equipment tán ti ń ṣe, gbogbo tán fi ṣe níjọba kó sọ́dọ̀ gẹ́gẹ́ bí exhibit. Oríṣiríṣi nǹkan ni wọ́n kó pẹ̀lú ẹ̀. Then à ń sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn. Èmi àtẹ̀yìn mọ̀ pé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ni wọ́n jọ pawọ́pọ̀ dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ó túmọ̀ sí pé ìjọba máa ń pa ẹ̀. Ta ló mọ̀ sí bọ́n ṣe dá ESN sílẹ̀? Ǹjẹ́ nìkan kan mọ̀ ń pa ẹ̀? Ṣùgbọ́n wọ́n operate àbí wọ́n operate? Wọ́n sì operate dòní.
Wọ́n sì ń dẹ̀mí àwọn èèyàn légbodò, wọ́n fìyà jẹ àwọn èèyàn lọ́nà àìtọ́, wọ́n ń dúnkokò mọ́ àwọn èèyàn. Àmọ̀tẹ́kùn ò mọ̀ dúnkokò mọ́ èèyàn kankan. Àmọ̀tẹ́kùn, yàtọ̀ sílẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, Àmọ̀tẹ́kùn ò déédéé lọ mọ́ káàyàn mọ́lé tàbí kán sọ pé èèyàn ò ní rìn. Sit-at-home tí Nnamdi Kanu kéde láti báyìí kò dẹ́kun. Gbogbo gómìnà ní apá ìlà oòrùn gúúsù, wọn ò rí nǹkan kan ṣe sí i. Sit-at-home sì ń wáyé lọ́jọ́ Monday. Ó túmọ̀ sí pé ó lágbára kẹ́nìkan ṣoṣo kó dá odidi ìlú lọ́wọ́ kọ́, ó lòdì sófin. Now, mo nígbàgbọ́ pé ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá àti màmá mi ń fọkàn bá mi bọ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation ńgbà náà, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko yìí jẹ́ni tó jáde láti wá sọ fún yín pé kò sí ọ̀nà tá a lè gbàgbá Yorùbá Nation tó ju legal way àti peaceful way lọ. Mo dẹ̀ sọ fún yín wípé legal way àti peaceful way yẹn yóò mọ̀ pé yeye o, torí ìgbésẹ̀ kan ìgbésẹ̀ kan ni pé a lè fi jàgídíjàgan gba Yorùbá Nation. Mo wá sọ ńgbà náà pé àwọn ẹ̀yà Ìgbò tán ti bẹ̀rẹ̀ síwájú wa, wọ́n rò pé jàgídíjàgan làwọn lè fi gbà, wọn ò lè fi jàgídíjàgan gbà o. Nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bú mi. Mọ̀ bọ́yá ẹ̀yin náà wà náà tó bú mi, mọ̀ bọ́yá wà náà tó ṣépèlé mi nígbà tí mo ní a lè fi jàgídíjàgan gbà á, tí mo sọ fún yín pé kò sí ìlú tó lè jagun mọ́ nísìnyí, bí tá a bá fẹ́ jagun, ẹ̀yà wo la fẹ́ bá jagun? Sáwọn ẹ̀yà Ìgbò táwọn náà ń béèrè fún ilé olómìnira Biafra, sáwọn lákojú gbọ̀n kọ́ ni, àbáwọn Haúsá Fúlàní? Sáwọn Haúsá Fúlàní ló dá wa dúró láti má gba Yorùbá Nation? Táwa la fẹ́ bá jà? Sáwa náà lámọ̀ bára wa jà? Sí gọ́ọ̀mẹ̀ntì lábàjá? Tá a bá fẹ́ bàjọba jà, ibo láti pàdé wọn? Mo sọ ń jọ yẹn nígbà náà pé kò ṣeé fi tìpátìkúùkù gbà, àyàfi tí gbogbo ẹ̀yà bá ṣe tán lẹ́ẹ̀kan náà tí wọ́n láwọn fẹ́ kú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nù yín ló sọ̀rọ̀ sí mi, ló bú mi, ọ̀dàlẹ̀ ni ọ́, ọ̀lẹ ni ọ́, mọ́sá bomi tútù sí Ìgbòho lọ́kàn, mọ́ bomi tútù sáwọn èèyàn lọ́kàn, tí wò bá ṣe mọ́ ni kó lọ jókòó. Ńgbà tí mo jáde tí mo ní Yorùbá Nation tá là ń jà fún, bá a ṣe bá ṣe máa ń jà fún kọ́ la ṣe ń ṣe yìí o. Ńgbà táwọn karambà nìkan kó sí wa láàrin, àwọn ọmọbìnrin tí wọ́n máa ké tatata bí ẹni tán kátàrẹ́ nídìí, tán rò pa gidi ni wọ́n fi ń gba Yorùbá Nation. Bọ́n ṣe ń ṣépè fáwọn ọba ni wọ́n ń ṣépè fáwọn ìjòyè náà, ń ṣépè fáwọn olóṣèlú. Bí ó ṣe rí fún Tinubu rèé, Tinubu ò lè jà rẹ láéláé, igbádogójì èrò wájà. Ẹ wá, ọmọ Fúlàní ló kó ń bẹ ó lọ́dún 8, sáàtún wá lajúlẹ̀ kọ́ ọmọ Fúlàní mi ò tún padà débẹ̀. Àbẹ́yà Ìgbò tí ò fẹ́ràn wa, ẹ̀yà Ìgbò tá a ràn lọ́wọ́ láìmọye ìgbà, ẹ̀yà Ìgbò tá a kó mọ́ra láìmọye ìgbà, ẹ̀yà Ìgbò tá a ń bá dòwò pọ̀ láìmọye ìgbà, ẹ̀yà Ìgbò tó jẹ́ pé jíjẹ àti mímu wọn rọ̀gbọ̀kú lé wa ńlẹ̀ wa, sáwọn ni àwa dìbò fún ni. Ọmọ ẹni la fi mọ̀wé, ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì la fi mú jáde. Ẹ kò ní wọlé ni yọ wọlé ni, kò ní wọlé ni yọ wọlé ni, ọ̀wọ́lé. Ẹjẹ́ àti ẹni lẹ́yìn o, kó lè bá a ṣàṣeyọrí o. Bàbá tì lẹ́yìn tó bá wọlé, ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho yóò rọrùn fún wa láti lọ́ọ́ mú bá a. Yá a dìbò fún yìí o ńgbà tẹ́ ẹ nílò rẹ̀ o. And again, kí dìbò tó wáyé, ní tèmi Àkàndọ̀rọ̀ Awíkonko sọ fún ńgbà náà ni pé ẹjẹ́ àrè fi ọ̀rọ̀ Ìgbòho negotiate pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Ó need everybody now. Ìgbà tá a lè bó lóṣèlú sọ̀rọ̀ lásìkò tí dìbò ń bọ̀ lọ́nà. Tí dìbò bá ti kọjá lọ tán, ẹni tí ò béèrè, tí ò yáni lówó, tí ò dáni lókoòwò kò lè béèrè pé èrò lànà kú o. Bá a bá ti tẹ̀lé nísìnyí, bó bá dórí àlééfà fúnra lára ẹ̀ láti rí nǹkan yìí gbà lọ́wọ́ ẹ̀, yóò nira o. Mo rántí pé púpọ̀ nínú àwọn èèyàn náà ni wọ́n jáde tí wọ́n against mi, tán sọ̀kò, tán ṣépè fún mi, tán bẹ̀rẹ̀ sí ní bú mi. Orúkọ tí wọ́n pè mí jù ńgbà náà ni ọ̀dàlẹ̀. N tí mo wá béèrè lọ́wọ́ ńgbà náà ni pé ilẹ̀ ta ń mọ́dà, kí náà ń pè ní pé èèyàn dalẹ̀? Ní tá a bá jọ múlẹ̀ lèèyàn máa ń dalẹ̀ rẹ̀. Ní tá a bá jọ sọ pé ibi tá à ń lọ nìyí, tó wá padà lọ́nà tó gbẹ̀mí ìbẹ́bọ jẹ́ náà ń pè lọ́dàlẹ̀. Kò síbi tá a jọ sọ pé à ń lọ tá a jọ lọ. Gbogbo eré ta sáńgbà náà nù kó tó wá di pé ó padà rí bó ṣe rí. Gbogbo kìlọ̀ tí mo kìlọ̀ ńgbà náà rèé o, tọ́pọ̀lọpọ̀ ṣépè lé mi lórí lórí arére.
At the end of the day, gbogbo tí mo sọ pé yóò rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣé ẹ gbàgbé ọdún 2021 tí wọ́n attack ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní July 1st, ọjọ́ tí ò ṣe gbàgbé láéláé? July 4th ńlá fẹ́ lọ ṣe rally Èkó tá a múra. July 1st náà attack ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n kó tó dìgbà náà, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko release ewì. Mo ṣèkìlọ̀ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìwọ gbọ́, àwọn kan náà gbọ́. Èébú náà lè fi san fún mi padà. Ẹ̀gbọ́n tí mo sọ ń bẹ̀ ní Sunday Ìgbòho, Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bà mí lẹ́rù. Ẹnu tán fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o. Mo ní reincarnation of Tafa Adéoyè, title ẹ̀ nígbà náà nù. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, the reincarnation of Tafa Adéoyè, torí pé bí Tafa Adéoyè ṣe operate ńgbà náà lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe operate. Tafa Adéoyè gbèjà àwọn àgbẹ̀ against ìjọba. Olóyè Sunday Adéyẹmọ gbèjà àwọn àgbẹ̀ against àwọn bandit. Mo wá ní bí kinní yìí ṣe ń lọ yìí, àwọn kan fẹ́ràn ẹ̀, àwọn kan ò ní fẹ́ràn ẹ̀. Àṣé wàá mọ̀ ọ̀rẹ́ nínú ọ̀tá, àṣé mẹ́ńtọ́ fẹ́ ni àtẹ̀ntí ọ̀fẹ́ ni. Ọ̀nà wo là ń gbé gbà? Ọ̀nà wo ló lè ti lè kọ́ wa lẹ́sẹ̀? Ọ̀dà ẹ̀já gbà báyìí. Ṣèjọba ò ní lu ọgbọ́n tán fi mú Tàfà Adéoyè láti mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Yorùbá lẹ́ni tó bá wẹjú ńlẹ̀rú ń bà. Mo láǹfààní àti sọ fún ọ, mo láǹfààní àti fọwọ́ sọ̀yà pé bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe ṣe ń gbà yẹn ni mo ṣe sọ yìí. Ṣé gbàgbé kó tó dìgbà náà, lọ́dún 2020 tá a láfẹ́ ṣe rally tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ní kákúra wájọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èmi Àkàndá yìí náà ni mo jáde. Mo ní tí mo rí ń Ìbàdàn kọjá sísọ. Mo ráwọn ológun, mo sì mọ̀ pé torí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n ṣe wá, pé kí Ìgbòho gbìyànjú kí wọ́n má jáde láti ṣe rally o. Ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ni ẹ́, ọ̀lẹ ló máa ń padà lójú ọ̀nà bẹ́yẹn. Ọ̀la ni ọ̀lẹ ni òkè ń. Gbogbo tí mo sọ fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho ń ló padà wáyé. Gbogbo àwọn àgbẹ̀ sí kinní kan kinní kan, ẹgbẹ́ kan tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho tán ní àwọn lẹ́kọ̀ọ́kọ́ rí tó bá dọjọ́ rally o. Mo sọ fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho, mo ní gbogbo wọn yẹn kò ní rẹ́nì kankan láàrin wọn o. Mo ní because majority wọn tó jánu, táwọn ìyàwó wọn rí wọn nu fídíò, táwọn màmá wọn rí wọn nu fídíò, mo ní wọ́n fà wọ́n lásọ láàárọ̀ ọjọ́ tán bá ń lọ pé sọ fẹ́ sọ mí dopò ọ̀sán gan ni, sọ fẹ́ sọ mí da láì lọ́mọ láyé mọ́ ni, má lọ. And lo and behold, ẹnìkan wọn ò yọjú o, wọn ò wá o, ẹ̀yin fẹ́ lọ́jọ́ náà o. Now back to ọ̀rọ̀ ní tí mo wá sọ ń gbà yẹn, òun ni wípé kò ságbára tó lè mólò Sunday Adéyẹmọ Ìgbòho kúrò ju òfin lọ àti negotiation, because pẹ̀lẹ́ yóò bè lápò, ọ̀rọ̀ líle yọ fà lápò. Kò sí ẹni tẹ́ ẹ̀ lè bẹ̀ láéláé. Mo láǹfààní àti sọ fún olùgbọ́ mi pé bí Nnamdi Kanu ṣe wà yẹn, wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún àbí? Ǹjọ́ mọ̀ pé wọ́n lè yọ lọ́la? Mi mọ̀ bọ́yọ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n lè release Nnamdi Kanu lọ́la. Ọ̀nà wo ni wọ́n gbà release ẹ̀? Tó o bá gbàgbé, láyé ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, àwọn àgbàlagbà nílẹ̀ ẹ̀yà Ìgbò Joseph Isa Adisa, wọ́n sì máa tú Kánú lẹ̀, wọ́n fi tẹ́ àwọn Haúsá lọ́rùn ni kí wọ́n bá lè dìbò fún Tinubu ní 2027. Dey play, my fans. Tán bá máa túlẹ̀, a máa analyse ìdí tán fi lè túlẹ̀. Wọ́n fi nǹkan kan disguise o, wọ́n sa sí ẹ̀wọ̀n gbére ni, brother. Àwọn propaganda tá a máa ń lò ní tí ò kí ń work, àwọn ọ̀rọ̀ ẹ̀tàn tí máa ń jáde lẹ́nu wa ní tá a fi máa ń tẹ àwọn èèyàn sí kòtò. Majority wa ní pé Nnamdi Kanu lọ́kùnrin, ọkùnrin ní kò gbọ́dọ̀ gbà, ẹ̀tọ́ ẹ̀ ló dúró lé lórí. Meanwhile, gbogbo wa wà lórí ibùsùn wa. I do say it. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí lágbájá ọmọ gbà, kí tàmẹ̀dùn ọmọ gbà, ẹ wà ní comfort zone yín, ẹ wà lórí ibùsùn yín, ẹ ní freedom, ẹ ń ráwọn ọmọ yín gbà tó wù yín, ẹ ń rí ìyàwó yín gbà tó wù yín, ẹ ń jẹun tó wù yín. Bó tiẹ̀ jẹ́ pé níta rí là ń jẹ bọ̀ tó ń bọ́ sásìkò.
À ń jẹ́ lásìkò tó wù wá. Tí n bá fẹ́ mu gàrí mi nísìn, tí n bá fẹ́ fi, tí n bá rí kúlì mu, máa mú conveniently. Bó bá jẹ́ ṣúgà mo fi sí, máa mú conveniently. Bí n tiẹ̀ rí nǹkan kan fi mú, máa mú conveniently, máa gbé omi ẹ̀ mu, máa sùn. Nǹkan pè ní freedom, ìyàtọ̀ freedom nìyẹn àti kéèyàn wà nínú ìgbèkùn. Ẹni tó wá fẹ́ jáde nínú ìgbèkùn gbọ́dọ̀ jẹ́ ẹni tó sober, tó realize mistake ẹ̀, tó gbà wípé òun ṣàṣìṣe, tó ṣetán láti ṣàtúnṣe. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti gbà pé òun ṣàṣìṣe, ó ṣetán láti ṣàtúnṣe. Bó tiẹ̀ jẹ́ pé lo and behold, Ìgbòho ò ṣàṣìṣe kankan. Ìfẹ́ àìníjú àwọn èèyàn rẹ̀ ló ti síbi tó ti sí. Ìgbòho was never fighting for himself. Ó ń jà fọ́pọ̀lọpọ̀ èèyàn ní oyé yé àwa, ṣùgbọ́n àmọ́ orílẹ̀-èdè bíi tá a wà, á dẹ̀ mọ́ bá a ṣe lè fèsì àwọn tí ń bẹ ń bẹ̀. Kò sẹ́ni tó lè fèsì ìjọba tó lè win ìjọba. My brothers and sisters, no matter how powerful you are, kò sí ẹ̀dá náà nílé ayé o tó lè bájọba jà lórílẹ̀-èdè Nàìjíríà tó lè ṣẹ́gun ìjọba. Kọ́ ọmọ èèyàn jù bẹ́ẹ̀ lọ, kọ́ ọ lágbára jù bẹ́ẹ̀ lọ, kó o lówó jù bẹ́ẹ̀ lọ, tíjọba bá bá Dangote jà, bó ṣe lówó tó, láàrin ọjọ́ 2 péré yóò mọ́ Ọlọ́run lọ́ba àwọn ọba. MKO Abiola was the richest man in Africa nígbà yẹn, or one of the richest man in Africa nígbà yẹn. Ìjọba ka kóróbójò, wọ́n sọ sínú yàrá kan. Èmi àtẹ̀yìn japoro ni, àpòrò wa ò dọ́dọ̀ ìjọba, kò lè release ẹ̀. Gbogbo àwọn tí ń lénu, tí ń lérí léka, wọ́n bá sentence Nnamdi Kanu, òkú máa sùn ilé ayé, ọ̀run máa wálẹ̀ ìgbàdógóje. Kí wàá ló ti wá ṣẹlẹ̀ látàná o? A kò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n o, tó bá kú sẹ́wọ̀n, ojú ọ̀run máa gbàlejò àkàrà. My lovely brothers and sisters, kọ́lọ́ mọ̀jì òkú o. Tó bá dákẹ́ lọ́la, ó dákẹ́ fọ̀ yé, kò sí ní tí ó ṣẹlẹ̀. Yar'Adua dákẹ́ síbẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Túndé Ìdí Àgbọ̀n kú, kò sí tẹ̀tẹ̀ owó. MKO Moshood Kashimawo Abiola kú, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Are you telling me Nnamdi Kanu is more important than MKO Abiola tiwa? Lọ́nà wo? Wọ́n sọ bá Fẹ́mi Awólọ́wọ̀, bí gbogbo ọmọ káàró òjìrè ṣe fẹ́ràn ẹ̀ tó, wọ́n sá mẹ́wọ̀n ọdún 10, tẹ̀tẹ̀ òwú, ẹnìkan kò torí ẹ̀ kó protest. Gbogbo àwọn bọ̀dá Yẹlé Sowore tó jẹ́ pé àwọn mọ bí wọ́n ṣe máa ń ràn yàn, bí wọ́n ṣe máa ń tìyàn, wọ́n wà nínú àwọn tó ti Nnamdi Kanu débi tó wà yìí. Free Nnamdi Kanu. Ńgbà tá a mọ̀ pé èèyàn ṣẹ̀, ńgbà tá a mọ̀ pọ́sẹ̀, àjọ mọ̀ pọ́sẹ̀, làbájọ bẹ̀rẹ̀ sí tú kalẹ̀ ní ìsinyìí, àjọ mọ̀ pọ́sẹ̀. Ṣùgbọ́n lásìkò ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, àwọn àgbàlagbà ní East, majority wọn ló ti lé ní 80 years. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ju Buhari lọ bó ṣe dàgbà tó. Wọ́n lọ bá Buhari l'Aso Rock, wọ́n lọ́rọ̀ ọmọ àwọn yìí làwọn bá wà, kí Buhari ó dákun dábọ̀ kó bá wọn filẹ̀ Nnamdi Kanu, because mo ń wọ̀ ọ̀pọ̀lọpọ̀ lórí social media, wọ́n láwọn ẹ̀yà Ìgbò dìde ìrànlọ́wọ́ sí i. Bóyá ọwọ́ ń sùn tiẹ̀ ni, àbí kó jẹ́ pé táwa ń rí ìwọ orí ntí Buhari sọ fún ẹgbàá náà ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá wà ilé o, ṣùgbọ́n àwo nǹkan tá a lè ṣe sí i. Ó túmọ̀ sí pé wọ́n lè pardon ẹ̀. Now, tán bá fẹ́ release ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á wá ní káwọn tó wá yẹn kí wọ́n lọ, wọ́n fún wọn láàyè láti rí Nnamdi Kanu gbà yẹn, tí n bá ṣe mistake. Tán bá lọ rí i, tí wọ́n sọ fún ni pé gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ, so ṣe tán láti dàálẹ̀? Kí náà ní ń bẹ lọ́wọ́ rẹ̀? Kò gbọ́dọ̀ sí IPOB, kò gbọ́dọ̀ sí agitation fún Biafra, ESN wọ́n gbọ́dọ̀ cancel ẹ̀, sit at home kò gbọ́dọ̀ wáyé mọ́. Kó sọ fún everybody gbogbo ohun tí bá ń bẹ lọ́wọ́ wọn kí wọ́n dàálẹ̀. Nǹkan máa negotiate pẹ̀lú ẹ̀ nìyẹn. Mo ní tán bá máa negotiate pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, I said it categorically and many of my people here can testify. Mo ní wọ́n sọ pé kó drop Yorùbá Nation. Àwọn èèyàn kan sọ pé a kò gbọ́dọ̀ drop ẹ̀bọ́n ṣe tí MKO Abiola pa nìyẹn, kó má gbàgbé mandate ẹ̀, claim your mandate, stand on your mandate. Wọ́n ti negotiate pẹ̀lú Abiola. Ìbò wá láti Amẹ́ríkà, wọ́n wá ṣèpàdé pọ̀ pẹ̀lú Abiola pé kó gbàgbé mandate ẹ̀, wọ́n release ẹ̀. Ìtìjú kí la yóò sọ tí ń bá jáde ńlọ pa Abiola o.
Ńlá yóò sọ tí n bá jáde ńlọpa MKO Abiola. I could remember vividly lọ́dún kan lọ́hùn-ún tí wọ́n arrest mi. Wọ́n wá ní àwọn tí mo ṣẹ̀ǹgbà náà tá pé kí n bẹ̀ wọ́n. Ẹni tí ń bá mi gba lọ́ọ̀yà wọ́n bá ní pé àwọn gbọ́ pọ́n sọ pé kí n ka apology letter, pé kí n má kọ o, àjọ máa drag ẹ̀. Mo ní sà, kí là ń drag? Kí là ń drag? Mo ti lò 12 days, just 12 days ní prison, ó dàbí 12 years ni, because ẹni tí bá ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, brother mi, sister mi, ẹ̀yin mummy àti daddy mi, kò yàtọ̀ sí adìẹ tá a kó sínú àgò. Ìgbà tó bá wu aládìẹ ni yóò sí àgò sílẹ̀, wọ́n jáde lọ. Tó bá wù, tó bá tún di dalẹ́, yóò tún sí àgò, yóò tún kó wọn nú ẹ̀. Tán bá lè kó nú ẹ̀ fúnra wọn déédéé, bó bá lè tì wọ́n nú ẹ̀ fúnra wọn, yóò tì wọ́n nú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́ni tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ṣe rí. Tóòrùn bá ti ta, wọ́n dà yín síta. Ẹni tó fẹ́ mẹ́kọ̀, ẹni tó fẹ́ ra nǹkan, ẹni tó fẹ́ gbá bọ́ọ̀lù, ẹni tó fẹ́ ṣe kinní kan, ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Tó bá ti ń di bí aago 5, wọ́n la aago gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n. 10 minutes lẹ́yìn ìgbà yẹn, tí ò bá tí ì wọnú cell ẹ̀, ó tiẹ̀ tó bẹ́ẹ̀ ni o ti gbọ́dọ̀ wà nù cell ẹ̀. Ó tún ti máa gbúrò kọ́kọ́rọ́ láti ta gbá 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 gbá. Nǹkan méjì péré ni máa ń ṣẹlẹ̀ nínú cell lọ́gbà ẹ̀wọ̀n: prayer, kó jẹun; prayer, kó jẹun. Kò sí bó ṣe lágídí tàbí burú tó. Táwọn Muslim máa ń gbàdúrà, àjọ gbàdúrà ni. Táwa Christian máa ń gbàdúrà, táwọn bá lè gbàdúrà, wọ́n máa wò wá ràn, torí pé kò sí nǹkan míì tó o lè ṣe ń gbà yẹn mọ́. Kọ́ mọ̀mọ́ gbàdúrà, kọ́ mọ̀mọ́ gbàdúrà ńlé rẹ̀. Tán bá ti ń gbàdúrà, wàá fò jáde, wàá fò dìde ni, because ìgbàgbọ́ ni pé Ọlọ́run nìkan ló lè mú èèyàn jáde ńbẹ̀. Mo wá ní ẹni kí n mọ̀ apology letter, èmi mọ̀ wà ń bí sa owó lẹ́yìn ọba náà. Ẹ̀yìn tó bá dẹ̀ dé stage kan fúnra yín náà ẹ̀ stop owó níná. Ẹ wà nínú àwọn tán tí ó sọ pé ó ti lágídí jù, ìmọ̀ ní ó ka apology letter kọ̀ọ̀kọ́. Ẹbí mi mú apology letter wá o. Wọ́n mú mi dọ́dọ̀ ọ̀gá àgbà lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní lọ́ọ̀yà mi sọ pé mi ò gbọ́dọ̀ gbà, mi tiẹ̀ délé yín lóhùn. Wọ́n ní sọ pé kí n kọ apology letter. Wọ́n gbé lẹ̀ wájú wọn. Wọ́n ní ṣe mo fẹ́ sáà ní kí n kà á dáadáa o. Mo kà á, mo ti kà á gra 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 gra. Ọ̀gá ọgbà ẹ̀wọ̀n ní ṣé kìí ṣe pé wọ́n mú mi tipátipá? Mo ní rárá o. Ṣé kìí ṣe under duress? Mo ní rárá o. Ṣé ìṣe pọ́n force mi? Mo ní no. Ṣé mo wà wí àtẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ṣé mo fẹ́ buwọ́lù? Mo ní bẹ́ẹ̀ ni. And I signed it. Ìjọ́ kejì, wọ́n mọ́ ná ọlọ́pàá wá láti kóòtù kan wá release mi. You got me right? Ó ti pé kò ságbára kankan tó lè mú mi kúrò ńbẹ̀. Òfin ni bí wọn ò bá rọ́lọ́pàá wá láti kóòtù, kò sí bí mummy mi dé, wọn káàbọ̀ ni. Anybody tó wù kó dé, they will never release me. So that is negotiation. That is, àwọn family mi ti lọ bẹ àwọn tí mo sà ẹ dákun, ìyá arúgbó ní bẹ̀bẹ̀ yìí, ẹ ṣe kínní kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà mo sọ ń gbà tán mú ta lọ lọ́hùn. Èmi ilé mi sọ pé kò sí agbára tán fẹ́ sà. Ìgbà tí mo sọ, mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, mo lọ́wọ́ ta lọ́lọ́run lọ́wọ́ à. Mo ní àwọn tí ó dẹ̀ ṣiṣẹ́, mo ní kì í sà wá, mo ní family ẹ̀ ni. Ṣé mummy ta lọ́lọ́run wà dáadáa? Mummy, iṣẹ́ wà lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbọ́n, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo nonsense ni. Ẹ rí ibi àwọn àfáà yẹn ni o. Ṣé báwa Kírísítẹ̀nì ní Bíbélì lọ́wọ́? Ọ̀ka Bíbélì tó ti sọ fún ọ wípé bá ọ̀tá rẹ rẹ́ kánkán. Ó ní bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí wọ́n sì wà lójú ọ̀nà sí ilé ẹjọ́. Ó ní kó má bàa fà ọ́ lé ọlọ́pàá lọ́wọ́, ọlọ́pàá ó fà ọ́ lé onídàájọ́ lọ́wọ́. Ó ní lóòótọ́ lóòótọ́ ni mo sọ fún ọ, ìwọ kì yóò kúrò níbẹ̀ àyàfi títí tí ìwọ ó fi san owó kan tó kù lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn ni mo sọ ń gbà yẹn. Bí mo ṣe sọ fún Ta lọ́lọ́run nìyẹn. Lẹ́yìn ìgbà tí mo ti sọ bẹ́ẹ̀, mi wàá dá sọ̀rọ̀ Ta lọ́lọ́run mọ́. Mo mẹ̀lẹ́ ń bẹ̀, mo fọwọ́ ti gbọ̀ndọ̀ because mo ti mọ̀ pé solution nìyẹn, kò sí nǹkan mi. Gbogbo àwọn tó ń lọ ọbẹ̀, wọ́n ní Sowore ti wá, kò gbọ́dọ̀ gbà. Mo ní Sowore ò ní padà lọ mọ́. Sowore wá wádìí bó ṣe rí ni. Sowore ti rí di bó ṣe rí, ó ti mọ̀ pé kò síbi tó ń fẹ́ dá sí ń bẹ̀ mọ́.
Yóò mẹ̀lẹ́ ń bẹ̀, yóò lọ, because Sowore ò lè bá yàn bẹ̀bẹ̀ láéláé, kò lè bọ́ bẹ̀bẹ̀ o, yóò escalate ẹ̀ sí ni. Ẹni tí ó dẹ̀ dá sí ni lọ́rùn tí ò ní bá ní tán, ó yẹ kéèyàn yẹra fún un, ká dọ̀bálẹ̀ fárara kó ká mọ́ ga. Ẹ̀mí ló wà ní mọ́mì ìyá mi, mọ́mì ta lọ́lọ́run ni wọ́n bẹ̀bẹ̀ táwọn àfáà fi gbẹ́bẹ̀ wọn, because wọ́n lè withstand ẹkún àgbàlagbà, wọ́n lè withstand ìkúnlẹ̀ àgbàlagbà, yóò tún mẹ́sì wọn. Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ sì lẹ́yìn sin lọ́hùn. Ìyá yìí ní ìsìn, ṣé kò ju yín lọ? Ṣé kò tó kọ̀ọ̀kan bí lọ́mọ nù yín lè wá fìyà oníyàálẹ̀ báyìí ní wá ń sunkún? Èèyàn sọ wọ́n lẹ́nu, èèyàn máa ń fi nǹkan sọ̀yàn lẹ́nu ni. Àwọn àgbà ẹ̀yà Ìgbò, wọ́n lọ bá Nnamdi Kanu. Àbúrò ẹ̀ ló kọ́kọ́ release ọ̀rọ̀ ńjọ́ kejì. Emmanuel ló ní, Emmanuel Kanu àbí nǹkan, ó ní kọ̀sọ̀kọ́ǹbó àwọn elégbèrò rẹ̀ náà ní kọ̀sọ̀kọ́ǹ kò ṣe kinní kankankan, orí ibi tó dúró lé náà ló dúró lé, dúró lé ń bo títí tí Muhammadu Buhari fi gbéjọba kalẹ̀. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló arrest Nnamdi Kanu. Continuity ní government, soldier go, soldier come, barrack no dey go anywhere. Barrack tán ti kọ́ lọ́dúnmọ́dún, ọ̀pọ̀lọpọ̀ sójà ló ti graduate ńbẹ̀. NDA, ọ̀pọ̀lọpọ̀ sójà ló ti graduate ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ó tún graduate ńbẹ̀ lọ́la. Ọmọ tí wọn ò tí ì bí ó lọ sí NDA. So lo and behold, torí time wa ní wípé èmi mọ̀, ẹ̀yin mọ̀ pé ìdájọ́ tí wọ́n fún Nnamdi Kanu náà fún yẹn, torí pé adájọ́ Ọmọ́tọ̀sọ́ ó kàn announce judgement ni o. Nnamdi Kanu lọ sentence rẹ̀. Èmi àtẹ̀yìn mọ̀ gbogbo ìjà tí máa ń jà ní kóòtù yẹn, kò sí ilé ẹjọ́ tí wọ́n ti ń gbarú ẹ̀, kò bá jẹ́ lókè òkun. Wọ́n á lọ fi ẹ́ sí dungeon ni, wọ́n à ní sọ̀rọ̀ nípa ẹjọ́ ẹ mọ́. Bó báyìí sọ pé ẹjọ́ Nnamdi Kanu pẹ́ńlẹ̀ yìí, wọ́n fast track ẹ̀ láwọn time kan. Tó bá wá kóòtù lónìí, yọjà bí ò bá bá jọ, bí ò bá bá lọ́ọ̀yà yín jà, yóò pariwo ń bẹ̀, yóò ṣe pé fàdájọ́ tí ń bẹ ń bẹ̀, yóò bu adájọ́ tí ń bẹ ń bẹ̀, yóò lè sọ pé adájọ́ tí ń bẹ níwájú òun kò wá competent láti gbẹ́jọ́ òun. Kí ni certificate ẹ̀? Òfin wo ló fẹ́ fi mú òun? Because nígbà tí ìgbẹ́jọ́ yẹn bẹ̀rẹ̀ lánàá, for God so good, mo wò láti bẹ̀rẹ̀ o, mo wò to some hours kí n tó drop kó ń bẹ̀ nígbà tí fóònù mi ń gbóná. Mo wò ó nígbà tí wọ́n fún microphone tó jẹ́ pé ìbú ní ń bú adájọ́. Adájọ́ ń sọ wípé adájọ́ ń kà mẹ́ dáhùn kò dáhùn o, ìbú ní ń bú adájọ́ o. Kádájọ́ tó sọ wípé kán mú kó wájú òun, adájọ́ rise, ó wọlé lọ. Èmi tí ẹ wò pé ṣé wọn ò dájọ́ yìí lónìí mọ́? Kò dẹ̀ tó 5 minutes, mo tún ti gbọ́ arise, adájọ́ ti jókòó. Ntàdájọ́ sọ fún gbogbo wa ni pé ẹni tó bá ń jẹ́jọ́, a gbọ́dọ̀ fún lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀ ńgbà tá a fẹ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀, tá a fẹ́ gbé ìdájọ́ kalẹ̀, àyàfi tó ń tàn bá wà violent, tí ó ń da nǹkan rú, tàbí tá a mọ̀ pé ó ń wà jàgídíjàgan, tàbí tá a mọ̀ wípé ó fẹ́ wà jàgídíjàgan, irú wọn a lè gbé ìdájọ́ wọn kalẹ̀ lẹ́yìn wọn. Nnamdi Kanu ní kẹ́nìkan kan mọ́ fọwọ́ kàn ó. Ní adájọ́ ò tó kò wọ́ọ̀tì láti dájọ́ òun. Ó ní òfin kan kò mú òun, ilé ẹjọ́ yìí ò ní jurisdiction láti gbọ́ ẹjọ́ òun. Now, ní ẹnu ọjọ́ 3 yìí tí wọ́n sọ pé ara Nnamdi Kanu ò yá, èmi àtẹ̀yìn wà wíwà àwa ìsọ wípé nǹkan kò sí Nnamdi Kanu. Wọ́n fẹ́ plan because àwọn ẹ̀yà tá à ń sọ yìí, àwọn ò sùn bíi tiwa. They are always ready, always on standby. Wọ́n fẹ́ try trick kan, ìkan sọ pé ara Nnamdi Kanu ò yá kan, wá ní DSS ò ní facilities tán lè fi lè tọ́jú ẹ̀.
Ẹ jẹ́ kán gbé lọ sí general hospital àbí ilé ìwòsàn ìjọba. Ṣùgbọ́n ilé ìwòsàn ìjọba ní sáà ti gbà wípé kò sí bullet proof ńbẹ̀. Dandan ní kẹ́ ẹ gbá láìsàn síbì kan. Ọlọ́pàá mélòó lẹ́ẹ̀fi sọ Nnamdi Kanu nìkan torí pé ó wà lọ́sípítù? Sọ́jà mélòó lẹ́kọ̀ọ́ tí ò nìkan? Sẹ́ẹ̀ nígbà kéèyàn kankan wá wò ó ní tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ sẹ́lẹ̀ withstand ẹ̀. Àwọn ìgbọ́n pa Délé Gíwá, wọ́n ní lẹ́tà bọ́ǹbù náà fi pa, bọ́ǹbù nú lẹ́tà náà fi pa. So wà secure fáwọn ẹlòmíì tó wà lọ́sípítà yẹn tí jàngbọ̀n bá dédé lójijì tá a múra lẹ̀ fún tẹ́ẹ̀tẹ́lẹ̀? Àjọ DSS láwọn ọgbà, ilé ẹjọ́ ní kò lè wá, kò gbọ́dọ̀ wáyé. Ilé ẹjọ́ ní kàkà kan ṣe bẹ́ẹ̀, ṣebí dókítà ẹ̀ ló ṣàyẹ̀wò ẹ̀, because ẹni tó bá trust ló ń jẹ́ kó tọ̀ṣ òun. Dókítà ẹ̀ ló ṣàyẹ̀wò ẹ̀, sọ pé wọ́n ti ẹ̀ ní kinní kan ṣe ní liver, wọ́n ní kinní kan ṣe ń bì kan. Wọ́n ní kí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó kan lọ ṣe test fún àwọn ọ̀gá àgbà tán nínú dókítà kan lọ ṣàyẹ̀wò fún. Wọ́n ṣe lọ́sẹ̀ kan, wọ́n ní àwọn tó fẹ́ ṣe díẹ̀ sí, wọ́n ní kan tó lọ ṣe dáadáa. Ìṣe àbájáde wọn ni pé nǹkan kan ò ṣe Nnamdi Kanu. Ẹni tí ń pè mí yẹn, wọ́n mọ̀ pè mí o, pé nǹkan kan ò ṣe Nnamdi Kanu. Àwa mọ̀ pé nǹkan kan ò ṣe, pé ọgbọ́n wọn fẹ́ dá. Nnamdi Kanu ní òun sue àwọn dókítà yẹn because result test wọn kọ́ ni wọ́n fi lẹ̀. Ìṣe tẹ́ dókítà ẹyọ kan o, dókítà máa wá láti àwọn ìlú tiẹ̀ náà o. Oríṣiríṣi dókítà ló máa wá o, kì í ṣe tìjọba nìkan o. Oríṣiríṣi dókítà náà kóra wọn jọ o. So kí ni tá à ń gbìyànjú àti sọ́nbẹ̀ ni wípé wọ́n lo trick yẹn, kò work. Nnamdi Kanu ní lọ́ọ̀yà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, láwọn lọ́ọ̀yà tó ń sojú ẹ̀. Làbírí kan náà, àwọn lọ́ọ̀yà rẹ̀ tó náà lọ bá àwọn Sowore protest tán fi arrest ẹ̀. Ok, Nnamdi Kanu lòun ò tiẹ̀ nídìí lọ́ọ̀yà gan mọ́, wọ́n fẹ́ gbẹnu ara wọn sọ̀rọ̀. Eré ni, àwàdà ni, àwọn lọ́ọ̀yà drop because kò fẹ́ kò fẹ́ nìyẹn. Ó lóun láwọn ẹlẹ́rìí, ó tún yá, ó tún lóun ò tiẹ̀ nídìí ẹlẹ́rìí gan mọ́. Ọ̀rọ̀ wa fẹ́ bó ti ó wá yí ságídí. Yorùbá nígbà tọ́pọ̀ lọ́ọ̀mọ́ ní odò mọ́ lọ́dàsá ojú. Ó ní òun ti ka ìwé tán, ẹ̀sùn tán fi kan gan, òun rí wípé kò sí eléyìí tó ń fi ṣẹ̀ ń bẹ̀, torí pé ilé ẹjọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní ẹ̀rí àbí wọn ò ní ẹ̀tọ́, kò sí òfin tí wọ́n lè fi bá ń jà. Àwọn òpònú dẹ̀dẹ̀rìn kan lórí social media, àwọn náà sọ pé he's an intelligent man, ẹni tó mòfin tó di extent wípé ó mọ̀ wípé kò sófin tán fẹ́ fi ní ilẹ̀, kò sófin tán fẹ́ fi fight ẹ̀, kò sófin tán fẹ́ fi prosecute ẹ̀. Ẹni tó mòfin, ẹni tó ṣe kinní kan ní àwọn èèyàn ilé tàn yẹn pa o, kò sófin tán fẹ́ fi ní ilẹ̀. Ti rédíò Biafra, ṣé kò sófin tọrọ mọ́ ni? Kò sófin tọrọ mọ́ rédíò níní. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, kò sófin tó múyàn sí. Àjẹ́ pé kémi náà lọ sí tọ̀dọ̀ mi nu. So lórí social media tá a wà yìí, tá a jọ wà yìí, tá a ti jọ ń wòra wà yìí, àwọn èèyàn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n lè tìyàn kó náà o. Then ẹ̀yin ọmọ Yorùbá tẹ wá ń support Nnamdi Kanu, ẹ̀yin gangan ni mo bá wá, ẹ̀yin gangan mo wá wá, ẹ̀yin gangan mo wá bá. Oore kíni ìpàṣẹ fẹ́ pọ̀n tó fi ní tòun bá bímọ ìpágbèmí lòun sọ ọ́? Oore kí lọ́lọ́run ọba mi ṣe fábùké? Oore kí lòòṣà ṣe fábùké tó fi ní bòun bá bímọ tán òòṣà gbèmí lòun sọ ọ́? Oore kí ni ìpàṣẹ fẹ́ pọ̀n tó lòun sọ ọmọ nípa gbèmí? Oore kí lòòṣà ṣe fábùké tó ní tóun bá bímọ tán òòṣà gbèmí lòun sọ ọ́? Oore kí ni Nnamdi Kanu ṣe ọ́? Tọ́n bá sọ pé ń pèèyàn lájìjàngbara, bọ́n ṣe ń jìjàngbara kọ́ nìyẹn o. Anybody tó fẹ́ jìjàngbara máa lead ìjàngbara tó fẹ́ jà ní. Kì í ṣe pé yóò jókòó síbì kan, kó ọmọ àtìyàwó tiẹ̀ síbì kan, wàá mọ̀ sọ pé kí wọ́n máa jáde bọ̀ kó máa jìjàngbara.
Wọ́n ti ń pààyàn lẹ̀ Yíbò tipẹ́tipẹ́. Ọ̀gbọ́pọ̀ mọ́ Nnamdi Kanu wà ń bẹ̀. Kò sí nǹkan tó lè ṣèyàwó ẹ̀. Só tiẹ̀ dáyàwó ẹ̀ mọ̀? Sọ gbọ́ kíyàwó ẹ̀ ò jáde débi kọ́ mọ̀ mẹ́. Then kí wàá ní ìdùnnú ẹ pẹ̀lú ìkórìíra ọkàn ẹ sọmọ Yorùbá ẹgbẹ́ ẹ ló fi ń kọ̀dí síta tọ̀ sílé, ló fi dọ̀rẹ́ ẹ Nnamdi Kanu, ló fi dọ̀rẹ́ àwọn ẹ̀yà Ìgbò. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ là ń sọ yìí o. Ọ̀rọ̀ oore téèyàn ṣe fún ọ ni tó fi kórìíra tiẹ̀, torí majority yín ń ṣépè fún Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Ahmed Tinubu kọ́ ló dájọ́ ẹ̀. Ẹnikẹ́ni tán fẹ́ pardon, òun tó ń gbọ́dọ̀ realize mistake, òun tó ń gbọ́dọ̀ tọrọ àforíjì. Ibi tí mò ń lọ nìyẹn. Nnamdi Kanu ò sóbàrí, kò rò pé òun ṣàṣìṣe kankan. Ẹnikẹ́ni tí ò bá tó bá rò pé òun ò ṣàṣìṣe, kò sọ́nà tán fẹ́ fi dáríjì. Wọ́n lọ sí ọlọ́ọ̀sẹ̀, then you can prove it to any length, but wọ́n lọ sẹ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ foríjì mí. Wọ́n ní ó ti káàánú, wọ́n ló realize mistake ẹ̀, wọ́n ní ẹ jẹ́ ká fún second chance. Ṣùgbọ́n ẹni tí ò realize mistake ẹ̀, tẹ́ bá ń bẹ̀bẹ̀ fún, yóò tún ẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀ fún gan ni yóò tún máa ṣépè fún. Trust Nnamdi Kanu, àwọn tí ń jà fún ní ṣépè fún. Àwọn ọmọlẹ́yìn a máa fi kanra wípé ó yẹ káwọn èèyàn kan sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n á lọ pa wọ́n, wọ́n á lọ fìyà jẹ wọ́n. Ńgbà tá a bá là ń tún lù ṣe, tó wá jẹ́ pàwọn gangan là ń bàlú ọ̀hún jẹ́. Yorùbá ní àní torí kílù ọmọ bá tú. Ókè o, ìlú wa o, àfẹ́ jẹ́ kó tú o. Ókè o, ìlú wa. Ẹ bá mi like, ẹ bá mi love fídíò yẹn lórí Facebook. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ love like, tẹ love life, love life, love life. God bless you, sir. Now, God bless you, baba Olúmídé Onígbèdé. Intelligence ti ń jẹ̀wà ní Sokoto báyìí. Honestly, Yorùbá ní ẹ̀yìnkùlé ojo ni wọ́n máa ń ru òkú akíngbà. Ẹ̀yìnkùlé ojo ni wọ́n ru òkú akíngbà. So now, kálọ́ àsóbà kò gbọ́ adájọ́ lẹ́nu, jẹ́jẹ́ rẹ̀ ní ń lọ. Wọ́n ti dájọ́ ẹ̀ tipẹ́. Òun gangan ló fa ẹjọ́ yìí gùn débi tó gùn dé yìí. Now, ìwọ ọmọ Yorùbá tí wàá ń gbọ́ mi ni mo ní mo bá ó tiẹ̀ wá. Oore kíni Nnamdi Kanu ṣe fún ọ? O kórìíra Bọ́lá Ahmed Tinubu, ò fine, ṣùgbọ́n kí ló kórìíra Bọ́lá Ahmed Tinubu fún? Ó di lọ́jọ́ òkórè kágbé tó yin rẹ̀ lágbẹ̀. Ó ṣe ní sùúrù kí Bọ́lá Tinubu parí ọdún 4 yìí tán, ká wo result ẹ̀, ká wá tó jọ̀jẹ̀. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lóòótọ́, ṣùgbọ́n sẹ́jọ́ Bọ́lá Tinubu ní insecurity? Tí Bọ́lá Tinubu mọ́wọ́ lẹ́rán, ó fẹ̀yìntì, oúnjẹ chicken, kò gbé ìgbésẹ̀ kankan. Àwọn ìgbésẹ̀ tó ń gbé, kò tí ì síjọba kan tó gbé. Sorry o, mi ò campaign fún mi dẹ̀ sọ mi dẹ̀ yín, ṣùgbọ́n as far as I'm concerned, ẹ̀dá tí yóò kórè yọ sọ̀gbìn. Bọ́lá Ahmed Tinubu sọ̀gbìn. Ẹnìkan sọ̀rọ̀ kan, èmi náà dẹ̀ ti sọ sẹ́yìn sẹ́yìn pé ààrẹ nìkan là ń dojú gbogbo nǹkan kọ. Kí ló béèrè lọ́wọ́ governor state ẹ̀? Níjọ́ tán ti sọ pé wọ́n fún local government ní autonomy, autonomy tá a ti ń sunkún ẹ̀ tipẹ́tipẹ́. Àwa ìwà náà, àwọn tó ń pariwo autonomy pé à tí Nàìjíríà bá fẹ́ da kán dá autonomy padà sí local government. Kí ni impact local government títí láti gbà tán ti ń gba autonomy? Wọ́n ti ń gbà tipẹ́tipẹ́ láti last year o. Kí ni impact local government yín? Kí làyípadà tó dé bá local government yín? Because àwọn local government kankan, kò sí àyípadà kankan bẹ̀ títí dòní o. Owó táwọn gómìnà ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan gbà nísìn, ó ti times three ẹ̀. Wọ́n ò ṣe nǹkan kan, àwọn gómìnà yìí ò ṣe nǹkan kan báyìí o. Wọ́n ń pawó dà sápò ni. Èmi àti yín ò béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n ṣe àbí kí ni wọ́n ṣe. So lákòótán ara òní wípé Ntí ẹyẹ bá jẹ lẹ yóò sùn o. Ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ bàjọba ṣe jàgídíjàgan, and let me tell you this, kò sí nínú wa tí ò fẹ́ Yorùbá nation, kò sí nínú wa tí ò fẹ́ kẹ́yà Ìgbò lọ, ṣùgbọ́n n tó wà nínú òfin orílẹ̀-èdè yìí ni pé tipátìkúùkù lájọ fi wà. Wọ́n ti òyìnbó ti so wá papọ̀. Àwọn tó já síwájú wa ti wá rí náà ti rí nírìí wípé kádàrá ti kó wa papọ̀, ọ̀rọ̀ wa ti wá di odidi èèyàn tó jẹ́ pé tí ẹsẹ̀ kan bá yọ, ilé tó kù ní balance mọ́. Ìdí tó fi tó mú wa papọ̀ nù o. Nàìjíríà ò lè ṣe without South East. Nàìjíríà ò lè dá ṣe without South South. Nàìjíríà ò lè dá sílé ayé without South West. Nàìjíríà ò lè ṣe without North East. Nàìjíríà ò lè ṣe without North West. Nàìjíríà ò lè dá ṣe without North Central. Máa proof ẹ̀ fún ẹ. Bó o ṣe lówó tó nílẹ̀ káàrọ̀ òjìrè lónìí, bó o ṣe lágbára tó nílẹ̀ káàrọ̀ òjìrè lónìí, ata tí wọ́n ń kó wá láti north ńlọ ń jẹ o, ńlájọ́ ń jẹ o. Àlùbọ́sà tán kó wá láti north ńlájọ́ ń jẹ. Iṣu tán kó wá láti north ńlá ń jẹ jù. Èlùbọ́ tí wọ́n ń kó wá láti north ńlá ń jẹ jù. Ẹ̀pà tán kó wá láti north ńlá ń jẹ jù. Ìgbàdo tán kó wá láti north ńlá ń jẹ jù. Bá a ṣe sọ pé à ń gbìn ìgbàdo tó, ìgbàdo táwa ń gbìn ńlẹ̀ wa, ìgbàdo tá a yà jẹ, ìgbàdo tá a sè, ìgbàdo tí wọ́n ta, tí wọ́n yan, tá a jẹ ńlá ìgbàdo tá a ń gbìn. Ńṣe táwọn ìyá wa ń rà tán fi ń pọ̀n kọ́ tán ń tà. Èèlò ni wọ́n ń pa lórí ẹ̀? Ó wà limited. Lo and behold, bí wọn ò bá sin màálù lókè ọya, kò sí táyì ṣe ìnáwó òkú, táyì ṣe wedding. Bí wọn ò bá sin àgbò lókè ọya, kò sí ní tẹ́ẹ̀fì ṣe léyà. Àwọn ilé oúnjẹ kan ń bẹ tó jẹ́ pé ó níye ògúnfe tí wọ́n ń pa lójúmọ́, òkè ọya wọ́n ti ń kó wà. Sáàlì dálé ayé ara wa ṣe. Allocation tẹ wá ní wọ́n ń fún àwọn gómìnà táwọn kan fi fẹ́ kú sórí oyè, tẹ ní wọ́n ń fún àwọn local government ní autonomy. Bọ̀dá, South South, Niger Delta ní ti ń wá o. City South South àti Niger Delta àti South East tán bá yapa, kílẹ̀ àmọ́ kílẹ̀ mọ̀ gbà allocation o. So ọmọ iye tí àwọn custom ń pa wọlé ní border Lagos State, ọmọ iye tó ń pa wọlé ní seaport, ọmọ iye táwọn immigration ń pa wọlé ní airport. Bí ó bá sí Lagos State, ṣé Nàìjíríà lè dá exist? So ìjókòó gbogbo wa ni pé kínní tí ọ̀kadàrà ti so wá papọ̀ ní tìpátìkúùkù á ti wá ṣe àti fẹ́ sórí ọmọ tó bẹ́ǹdì mo ní pé ká máa bá a lọ bá a ṣe ń bá a lọ yìí. Bàbá máa wá túká lọ́la, àjọ máa ready at the same time. Igbo máa ready, Hausa Fúlàní máa ready, Yorùbá máa ready at the same time. Àwọn Niger Delta náà sọ pé àwọn ò gbà mọ́. Gbogbo wọ́jọ sọ pé àṣẹ mọ́ bọ̀. Kó tó dìgbà yẹn, a kọ́kọ́ jókòó àjọsọ yìí pọ̀. Restructuring gbọ́dọ̀ kọ́kọ́ wáyé. Gbogbo calculation tí Àkàndọ̀rọ̀ Awíkonko ṣe ń gbà náà lélẹ̀ tí mo fi ní Yorùbá nation ò lè bọ́ sí i. Ẹ rí i pé káwọn tó kù tó drop ẹ ni mo ti drop ẹ, because ṣe ló dàbí ẹni wípé Ọlọ́run tí ń bá mi gbé, tí ń bá mi ṣe, ó ń jẹ́ kí n wà a way ahead of my peers. Sorry to use that language. N táwọn ò tí ì rí nísìn, èmi ti máa ń tètè rí nsẹ̀ tí màá fi wá dúró dè wọ́n táàjọ máa rí ní the same time, tàbí tí ń ṣẹ̀ṣẹ̀ máa fi hàn wọ́n. Èmi máa tó bá yẹ kí n padà lójú ọ̀nà pé kíní ò work wọn, ojú ọ̀nà ti dí, ẹja padà, máa tètè padà ní tèmi. Ṣùgbọ́n torí pé àwọn ò rí, èpè àti èébú ni wọ́n fi máa ń support mi. Èpè táwí ká ní ọ̀lọ́kàn ni, ká lọ́lọ́run kọ́ ló, ká ní kì í ṣe àyànfẹ́ Ọlọ́run kan ní mí ni, Mo ti sá kúrò lórí social media tipẹ́ torí mo fẹ́ràn òótọ́ ní sísọ. So ní kúkúrú èdè, lákòótán, kò síbi tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti Nnamdi Kanu wọ́n ti fara pẹ́ra o. Mo rí i pé àwọn ẹ̀yà Ìgbò ń tibẹ̀ tá sí wa ló mú gbólóhùn yẹn wá o, wípé ẹ ṣe bí ẹ̀ṣẹ̀ kan náà tí Nnamdi Kanu ṣẹ̀ ní Sunday Ìgbòho ṣẹ̀. Sunday Ìgbòho wá ń rìn ọ́ yan fanda láàrin ìlú. Mo wá ní tí ò yé wọn, ká jẹ́ kó yé wọn o. Majority wọn náà ló gbọ́ Yorùbá tá à ń sọ yìí o. Ní tí ò yé wọn, ká jẹ́ kó yé wọn pé kò papọ̀ mọ́ra wọn, kò bára wọn mu rárá rárá. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho was never violent, never, ní gbogbo ìrìn àjò Yorùbá Nation, no Yorùbá Nation. Ìgbòho dẹ̀ ní yóò gbéra, yóò kórè ìbọnú igbó lọ, yóò tọpa àwọn tí wọ́n ń àwọn onísùnmọ̀mí. Bí ṣe ṣe tiẹ̀ nìyẹn o, kì í ṣe ọdẹ àárín ìgboro. Ìgbòho ọ̀dẹ̀ pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá pé kí wọ́n má jáde ńjọ́ kan rí, so kò bára wọn mu. Ìgbòho ọ̀dẹ̀ máa sọ̀rọ̀ kó mọ̀ pé ẹ lọ sọ kò síbí, ẹ lọ dáná sun bẹ́ẹ̀, ẹ bẹ́ẹ̀ bá rí ilé ẹ pa ni o, bẹ́ẹ̀ bá rí ilé ẹ kan lẹ́sẹ̀, bẹ́ẹ̀ bá rí tọ̀ ń tẹ́sí fún lélẹ́yìí, ó yàtọ̀ síra wọn. So ẹ má fi wọn wéra wọn o. Ìwọ ọmọ Yorùbá tó wá support Nnamdi Kanu, ìdájọ́ wo ló fẹ́ kí wọ́n ṣe fún un? Ṣé lọ́kàn tiẹ̀ pé ìjọba bọ̀ lọ́wọ́ ni pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere máa lọ lálàáfíà? Àjẹpọ̀ gọ̀gán o, àjẹpọ̀ òpónú gidi nìyẹn o, àjẹpọ̀ onílàkàyè nu o, àjẹpọ̀ làákàyè ti bọ́ omi, àjẹpọ̀ ẹ̀yìn lọ́pọlọ rẹ̀ wà bíi ti ẹja borí. Tó bá rò pé ẹ̀kan release Nnamdi Kanu, wọ́n wá lè release ẹ̀ lọ́la, bóyá o, bóyá o. Tó bá jẹ́ ntù pátápátá tó di pásítọ̀, tó di pásítọ̀ nù sẹ́ẹ̀lì ńbẹ̀, gbogbo bó ṣe ń lénu kankan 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 ńgbà tán dájọ́ ẹ̀, ó sunkún. Adìẹ gan gbọ́jọ́ pé ó pòṣe. Honestly, ká ní kò wà violent, ọ̀rọ̀ gbogbo pàǹjà fún Yorùbá Biafra yẹn, gbogbo ara ní mìíràn lọ́dọ̀ mi, mo bílí pẹ́tọ́ wọn wọ́n ń béèrè fún. Ṣùgbọ́n tí ìpínlẹ̀ Èkó, tìlú Èkó tó ṣẹlẹ̀ lọ́dún 2020 ni mi ò fi ní interest kankan nínú ẹ̀ mọ́ rárá àti rárá bí ti wù ọmọ, because ilẹ̀ tèmi lẹ̀ ń bà á jẹun. Ìlú Èkó sí ilẹ̀ mi, ilẹ̀ Yorùbá ló wà, so ilẹ̀ tiwa lẹ̀ ń bà á jẹun. Tán bá tó bá wo bí BRT ṣe ń suná kẹ̀ ò kẹ̀ ò kẹ̀ ò, wọ́n máa wò pé millions of naira ló ń jóná yìí. Does that make any sense? Àwọn ẹlòmíì ò tí ì bọ̀ sípò láti gbà náà. So bó bá rò pé kò yẹ kí wọ́n sentence ẹ̀ síbi tán sentence ẹ̀ sí, ọ̀dẹ̀ àti òpònú ni ọ́. Ìwọ náà dẹ̀ lè tẹ̀lé lọ síbi tó lọ o, bí ó bá dùn ọ́ tàbí ó bá rò pé ó fẹ́ràn rẹ̀. Well, mo lè rí èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n fẹ́ pè mí o. Nọ́mbà tẹ́ máa pè mí sí lélẹ́yìí o: +234 915 147 9599, +234 915 147 9599. Ó àwọn èèyàn kan ti sọ pé kí n máa fi nọ́mbà mi sí live mi tí n bá fẹ́ pè, tí n bá fẹ́ káwọn èèyàn pè mí. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo kàn tó rí i pé òní tún ti ń lọ lórí ẹ̀ náà ni. Àná ló yẹ ká ti sọ̀rọ̀ ń pa ẹ̀, but unfortunately mi ní grace ẹ̀ tó mo fẹ́ sọ pé ká sọ̀rọ̀ ń pa ẹ̀ lónìí. Hello, Mr. Okoli. Hello, sir.
Ah, bàbá.
Yẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ pé tòmí Sátúndé láti US yìí o.
Mo ti mọ̀ pé ẹ̀yin náà ni.
Ó ga.
Yes, sir.
Ẹ wo lè program. You are always, ẹ ò kì í disappoint at all.
God bless you, sir.
I was expecting pé àbúlé pàdé mi máa jáde báwa wọ́n àwọn èèyàn wa.
Ah.
Ṣẹ́rí, mo dẹ̀ láìkì tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fèsì, bẹ́ẹ̀ ṣe focus program yìí lórí àwọn èèyàn wa tí wọ́n ń fi ẹ̀yà wọn ń wá followership lórí social media. Wọ́n ń fi ẹ̀yà wọn ń wá, wọn ò kọ̀ kí ẹ̀yà wọn máa parun.
Bẹ̀kọ́ àwọn ti rí follower méjì mẹ́ta ní ilẹ̀ Ìgbò, ti tó wọn. Báwo èèyàn tó bá ní ọpọlọ lórí, báwo ló ṣe máa lọ sọ pé òun fẹ́ fi?
Hello sir, hello sir.
Hello.
Ok.
Yes, sir.
Mo wà pẹ̀lú yín.
Yeah. So ìgbé báwo lèèyàn ṣe máa rí wo nǹkan tó ṣẹlẹ̀ tó lọ tó fẹ́ sọ pé òun fẹ́ máa fi Ìgbòho àti Nnamdi wéra wọn? Wọn ò jọra.
Kò pa pàápàá, kò tiẹ̀ bára mú mi gangan.
Wọn ò jọra. Èèyàn gbogbo àwọn tó débi inú tó bá débi gẹ́gẹ́ bó ṣe sọ àwọn dà bí mo ṣe dà.
Bẹ́ẹ̀ ni o.
Tó jẹ́ pé kò èèyàn, àwọn èèyàn ń wá wọn ba ìlú ẹ̀ jẹ́, ìlú tiẹ̀. Gbogbo òkè EndSARS, ó ṣe bí gbogbo Nàìjíríà ní ẹlẹ́yìn ṣe protest ń gbà yẹn. My question to them was that kí ló dé ẹ̀yin ẹ lọ ṣe tí nílùú yìí bá a ṣe ṣe tiwa lu wa ẹ̀ nígbà tí protest ń lu wa nílùú tiwa. Bẹ́ẹ̀ tí àwa Yorùbá yìí náà nìkan ní ṣé wàhálà Nàìjíríà ò ti tó tilẹ̀ ti sú wa láti máa gbé all the time ni?
Kò yé mi o.
Ó yẹ kó ti tó, ó yẹ kó ti ó ti sú èmi. Èmi ò mi ò fẹ́ ní protest ilẹ̀ Yorùbá mọ́ as far as I'm concerned. Káwọn míì tiẹ̀ ṣe jẹ́ kó fi gbára wò.
Káwọn náà lọ protest nílùú wọn.
Káwọn náà lọ protest nílùú tí you don't have to protest in our city. Tí ó bá jẹ́ àwọn tí dàbí mo ṣe dà, ok, kí lẹ fẹ́ fi gbogbo lórí Facebook lẹ́ni? Mo make response kan sí nǹkan tí Ọládìméjì kan, Àkànní Balógun nínú kìnìún kan àtàwọn èèyàn ń sọ̀rọ̀ báṣabàṣa bẹ́ẹ̀ nǹkan gbogbo ọ̀rọ̀ bọ́ ìbọ̀bọ̀ yìí, èèyàn tí except àwọn tó bá fẹ́ parọ́, tó bá fẹ́ parọ́ ló máa ní pé ògbọ́n kan tó sọ pé dẹ̀ kó àwọn quote ẹ̀, go and burn Lagos down. Kìnìún kan, if you are Igbo tó ń lọ church tó di part tó tún gbé lórí ordinary church, if you are Igbo tó ń lọ church Yorùbá, you are a fool. Kìnìún kan, àwọn boys ẹ̀ tó ń pè é.
Ẹranko ní ẹ, zoo ló yẹ kó wà.
Báwọn jó police station kan. No, don't tell me how many people you have killed. Èèyàn ń sọ̀rọ̀ báyìí all the time. Ṣé òun lè tán wò ní England tó wà sí tó ẹ̀wọ̀n gbé ádìlú wà lẹ́wọ̀n gbére tí ẹjọ́ lè ju ọjọ́ 3 kan tó wọ́n fi bẹ̀rẹ̀, tí wọ́n bá di kó jury jọ within a day, the second day jury àjòkó, the third day wọ́n di sentence yẹ for life dẹ̀ ni. That kind of person must not be allowed to walk on the street or freely on the street of any sane society. Àwọn Igbo lọ́dọ̀ wọn lọ́hùn, àwọn Igbo lọ́dọ̀ wọn lọ́hùn, àwọn tí ó yí tí ọ̀rọ̀ ẹ̀ tí ó ti pa àwọn èèyàn ẹ̀, ṣé wọ́n lè máa ṣé kì í ṣe ìlú làwọn yẹn kó jáde tó ń jó, tó ń jó, tó ń yọ̀ náà? Ìlú làwọn yẹn kó jáde tó ń jó, tó ń yọ̀.
Bẹ́ẹ̀ni, so ṣe dáadáa fún ọ náà kó lu.
Àwọn ọmọ Yorùbá kankan, àwọn ọmọ Yorùbá kankan wà, wọ́n lè sọ pé mo wà detribalized.
Àbí mo wà diplomatic.
Kò sí anybody láyé tọ́lọ́run dábẹ́.
Kò sí o.
Pé you are a detribalized person, how you going to be detribalized? You are just deceiving yourself. Ọlọ́run ṣe our DNA kò sọ pé o ti jẹ́ Yorùbá, o ti jẹ́ Yorùbá, you cannot change it.
Sọ máa sọ pé ìyá èèyàn jalè gan, kéèyàn wá sọ pé kán lọ bẹ́ẹ̀ lórí.
Exactly. O ti jẹ́ Yorùbá, o ti jẹ́ Yorùbá, you cannot change it. Èèyàn tó bá dẹ̀ ní problem torí pé o jẹ́ Yorùbá, òun ló ní problem tiẹ̀.
Wàhálà ilé ayé tiẹ̀ nìyẹn.
As Yorùbá, Ọlọ́run ló send ẹ wá as Yorùbá.
Bẹ́ẹ̀ ni bàbá, God bless you, sir.
Mo dẹ̀ máa ń sọ because ọ̀rọ̀ yìí sì mo rí gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn sọ pátápátá pátápátá lórí kìíní. Mo máa sọ pé irú ọ̀rọ̀ tí mo sọ lórí kìíní pé Yorùbá ò ń jà, Yorùbá don't fight ní ìlú wa, ò ń jà easily.
Ọgbọ́n làwa fi máa ń jà.
Gbogbo ìlú míì á sọ pé àwọn lọ jagun bẹ́ẹ̀, Yorùbá ò kì í lọ jagun, wọn máa ṣígun ní. Tó bá dẹ̀ ṣígun, wa ní lọ jẹ́ ìlú yẹn run. Ẹ mọ̀ pé ẹ̀yin náà nínú fíìmù yín gangan gangan sef, ẹ mọ̀ how many times wọ́n lo language yẹn nínú fíìmù yẹn. Ẹ lọ, Yorùbá òun sọ pé káwọn lọ, ẹ lọ bá ìlú ìjádò wá ní kó lọ jẹ́run pápátá. Òun ló dífá fún ogun Kírìjì, the longest war in history of this world. Àárín ara wa la ti bára wa jà.
Bẹ́ẹ̀ ni o.
16 good years.
16 years ni o.
Ọlọ́run ló ní pé káwọn tó òyìnbó bá dá sí, ó possible kó ogun yẹn sì wà tì náà.
Bẹ́ẹ̀ ni o.
Yorùbá ní dúró ọ̀tí tí wọ́n bá jẹ ìlú tí wọ́n bá jà wọn pátápátá tí yóò sí mọ́.
Bẹ́ẹ̀ni o. God bless you, baba. Torí àwọn míì náà tó fẹ́ sọ̀rọ̀ sà.
Wọ́n mọ nǹkan tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé oníkálukú ojú ní ojú ti là.
Alright, sir. Ó yé mi sà. God bless you, sir.
Gbogbo nǹkan táwọn bàbá Awólọ́wọ̀ dẹ̀ gbà tó gbà gbẹlura from them. Our generation nígbà. Generation tó wà nígbà. Láíláí will not accept it. Tó bá dẹ̀ ní nǹkan tí Yorùbá ṣe fún wọn tó fi hate Yorùbá bẹ́ẹ̀ yẹn, ẹ̀ sọ ká settle ẹ̀, but you cannot just ẹ lè máa train generation upon generations yìí to hate us and then you expect us to love you. How is that going to be happen? How is that going to happen?
I don't know.
I have many of them, you have many of them as my personal friends. But I always tell them the truth. Anybody tó bá ready fún heart to heart conversation. No, èmi ò dí pẹ̀lú propaganda bẹ̀rẹ̀ yín wò ẹ̀ like propaganda. Tẹ́ bá fẹ́ ọ̀rọ̀ gidi láti sọ, ká jọ discuss. Let's sit down and talk.
God bless you, sir.
Let's sit down and talk. Awólọ́wọ̀ dẹ́ ẹ̀ ti jù, òun ló help yín jù.
Ẹ wo ni o, Awólọ́wọ̀ ló help wọn ju, èmi náà máa ń sọ o.
Ló help yín jù. Gbogbo civil war tí wọ́n jà yẹn, Zik ọmọ yín kò dé ìlú yín. Ìbàdàn ló wà tó ṣe party every weekend. Awólọ́wọ̀ ló tún lọ ojú ogun lọ ń bá yín ṣe kínní, lọ bá wọn, we try to see how to help, how to feed you guys. Wo bẹ̀rẹ̀ òun lẹ́yìn tí Awólọ́wọ̀ lẹ́yìn tí tún gbogbo ayé tí today.
Sorry bàbá, ẹ jẹ́ ká fáìlì mi láàyè ẹjọ́. God bless you, sir.
Ọ̀rọ̀ ìjàre.
Yes, sir.
Ẹ̀kọ́ ètò ìjàre, ẹ ṣé gan ni o.
Yes, sir. Hello. Hello, bàbá. Hello, sir. Hello, sir.
Hello.
Yes, sir. Ṣé ẹ ti rìn jìnnà síbi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn?
Ah, tipẹ́ mo ti lò kẹ́yìn, tipẹ́ pẹ́ tipẹ́ mo rí pé mo ti wọlé, mo ti lò ẹ̀.
All right, sir. All right, sir.
Adéọlá Adékọ́lá lórúkọ tèmi.
Mo mọ̀.
Àti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Mo mọ̀, sir.
Ẹ kú ètò.
Àwa ni o.
Ẹ mo mọ̀ pé ẹ disappoint wa rí.
God bless you, bàbá.
Ẹ never disappoint wa.
Àmín, bàbá.
Ẹ rí àwọn ọmọ alẹ́ Yorùbá. Wọ́n máa support pé ohun tó ń ṣe fún Nnamdi Kanu, nǹkan burúkú ni. Kò kì í ṣe nǹkan burúkú. Bí ẹyẹ bá ṣe fò, bẹ́ẹ̀ la ṣe ń sọ̀kò ẹ̀. Ẹ̀kínní, ohun tí ẹ̀kọ́ máa pàkíyèsí ọmọ Yorùbá sí ni pé Tinubu kọ́ ni ó mú un. And the government continue ni. Tinubu kọ́ ni ó mú un. Tó bá dẹ̀ wù, wọn ò lè gbọ́rọ̀ Tinubu kankan nu gbogbo ọjọ́ tó ti mú Nnamdi Kanu, bí a Tinubu sọ kankan pa ẹ̀. Kí Buhari tó kò ń bẹ̀ ló ti fà á lé ilé ẹjọ́ lọ́wọ́. Also, ọ̀rọ̀ Sunday Igboho ó ti yàtọ̀ sí ti Nnamdi Kanu.
Nnamdi Kanu. O sọ bí sánmà jìnnà sílẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni, Sunday Igboho agitator ní lóòótọ́, but ó ń káàkiri, ó ń ṣe rally. Wọn ò yin ọ̀pá àbọ̀ kan ṣo lẹ́yìn Sunday rí o.
Pàápàá.
Wọn ò yìnbọn rí ń bẹ̀. Gbogbo ẹ̀ ní à bàbá tiẹ̀ lọ, gbogbo ẹ̀ ní à ń wò.
Àwa lọ.
Ẹ àdẹ̀gbọ́ ibi tí Sunday Igboho tó ti pè pé police station mélòó lẹ́sùn.
Nǹkan mélòó lẹ ti bàjẹ́?
Ẹni mélòó lẹ ti pa?
Ẹnìkan kò gbọ́dọ̀ jáde o.
Nnamdi Kanu ló jẹ́ pé nígbà tó fẹ́ fa tó ń fa EndSARS, òun ló ń béèrè iye ọlọ́pàá tó pa, iye police station tí wọ́n sùn, tó ń ba gbogbo television station jẹ́ kiri, tó ń ba gbogbo BRT jẹ́ kiri. Ìjà ọmọ Yorùbá jẹ́kẹ́jẹ́ kó rí wa kó pé BRT tó ti sún yẹn.
Wọ́n dáná sun TV Continental o.
Ẹni mélòó tún gbogbo station tí wọ́n sun, gbogbo BRT tí wọ́n sun, ẹni mélòó tún rí wọ̀ mọ́? Wọ́n wá pa ọ́ pọ̀, wọ́n wá ń balẹ̀ Yorùbá jẹ́, wọ́n ń protect ilẹ̀ tiwọn lọ́hùn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gẹ́gẹ́ ẹ fàlì ti yàtọ̀ sí fáìlì.
Bẹ́ẹ̀ ni o.
Sí fàlì. Fàlì ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni o. Gẹ̀gẹ́ yàtọ̀ sí gògóńgò o.
Ìdájọ́ Nnamdi Kanu, wọ́n fojú àánú wo gan ni.
Bẹ́ẹ̀ ni.
Tó bá pé inú sójà ni tó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ ní fẹ́lọ́ọ̀lì ni wọ́n máa pa ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa sentence ẹ̀ ni. Ìdájọ́ méjì tí àwọn èèyàn ti mọ̀ pé yẹ kí ó ṣẹlẹ̀ fún un.
Tó ń gbọ́gbọ́n tí máa expect fúnra rẹ̀.
Òun gangan mọ̀ fúnra ẹ̀ náà ó.
Wàá máa tó bá dé kóòtù, wàá máa jà kọ́ lè bá nínú ẹ tó sọ̀rọ̀. Adẹ̀rẹ̀ àwọn àgbààgbà Ìgbò tó dẹ̀ sọ pé kọ́ má fi ilẹ̀.
Dáhùn mọ̀ pé wàhálà ní tó bá fi lẹ̀.
Yes, àwọn àgbààgbà tó jẹ́ àwọn olówó nílùú wọn lọ́hùn tí wọ́n sọ pé kọ́ má fi ilẹ̀. And àwọn ọmọ Yorùbá, àsìkò ni ẹ jẹ́ ká jẹ́ kó lóra kó pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀.
Kákúlẹ̀ kẹsídẹ̀ ọmọ ẹlòmíì.
Síbi ọmọ ẹlòmíì. Ẹ jẹ́ ká tún lè ṣe, ẹ jẹ́ ká tọ́jú gbálé àmọ́ títòde tó máa so.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀ràn Tinubu, ọ̀ràn Nnamdi Kanu lẹ́wọ̀n gbére, Tinubu kọ́ ló rán lẹ́wọ̀n o. And òfin ni adájọ́ tó dá ọmọ Yorùbá ní òfin ló tẹ̀lé ohun tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí ẹjọ́ tí wọ́n rò, òun ni wọ́n dá. Kò kí bí ẹ̀yẹ fi ẹ̀tanú.
Kódà èmi ò tiẹ̀ mọ̀ Èmi ò mọ̀ pé àwọn adájọ́ máa ní sùúrù tó bẹ́ẹ̀ yẹn.
rán lẹ́wọ̀n. Kò sí tó jọ wá wà kóòtù èèyàn ṣé mo lè Kí n jẹ́ mọ́gàjì ládùúgbò kọ́ mú yàn wá, kọ́ ọmọdé méjì jà, kọ́ mu wá síwájú mi, kó jẹ́ pé ìjọ kíjọba bá ti pèrè pé ká yanjú ọ̀rọ̀, ó máa máa bú mi kó ń bẹ̀ ni.
Mi mọ̀ gbọ́n.
Ó máa máa pariwo lé mi ni. Mi ò máa yẹn rude o, máa yẹn rude o.
Ó ti pọ̀ jù.
Ó rude gidi gan.
Ó ti pọ̀ jù.
And Olúwa bá máa fún yín ṣe o.
Àmín o, àmín o.
Ayé òun pa òun agogo lẹ́nu, ohun yóò ní kan létí ayé o.
Àmín o. God bless you. Baba.
Òun yóò máa dùn létí ayé ni o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ kú àdúró tì lójoojúmọ́ o.
Ẹ máa tẹ̀síwájú.
God bless you, sir. Èmi ò mọ̀ pé àwọn adájọ́ máa ń ní sùúrù tó bá wọn o. Adájọ́ Ọmọtọ́ṣọ́, èmi tún kẹ́kọ̀ọ́ lára iṣẹ́ yín o. Ẹ tún ní sùúrù bẹ́ẹ̀ yẹn. Adájọ́ ló tún ṣe pé calm down, calm down, listen to me, listen to me. À ń lè ṣiṣẹ́ adájọ́. Èmi ò ṣiṣẹ́ adájọ́ kẹ̀ ní máa ṣe calm down fọ́daràn, calm down. Èmi ò jù sẹ́wọ̀n kọjá Nàìjíríà ni kọ́ máa lọ ni, because kágbẹ̀mí èèyàn ó kù díẹ̀ káàtó. Ah, daddy mi kan pè, mo gbọ́dọ̀ pè wọ́n padà bí òun tiẹ̀ nígbà pè mí mọ́. Oh, nọ́mbà mi +234 915 147 9599. Daddy, ẹ káalẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú.
Yes sir, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ṣé wà ókè?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, inú wa dùn láti gbóhùn yín nínú.
Inú tèmi náà dùn láti gbóhùn yín sà.
Lọ́dọ̀ yín báyìí.
Yes sir.
Mo ti gbẹ́ lẹ́ẹ̀mejì.
Ẹ òun náà ló jẹ́ kí n pè yín padà. Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir.
Ká ṣe pápápá.
Bẹ́ẹ̀ ni sà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe fún ìtanijí bí mo ṣe máa ń sọ pé ẹ ń ta wá jí ni. Ṣùgbọ́n ìkìlọ̀ lèmi kàn fẹ́ ṣe fún àwa ọmọ Oòduà. Baálẹ̀ kínní, Baálẹ̀ kejì, ojú yẹn ò bá fọ́, Rabaraba ó máa ń bá Ọlọ́run máa ń fọ́ wa lójú.
Baálẹ̀ kejì. yóò di ràbọ̀ràbọ̀. Àmín o.
Ojú kan tí gbogbo ilẹ̀ Oòduà sì ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú Èkó ni.
Bẹ́ẹ̀ ni.
Ńṣe ló dẹ̀ yẹ ká ńṣe ló yẹ kó lójú kó dọ̀wọ̀ bo ojú ẹ̀.
Kọ́ mọ́ bá fọ́.
Kó mọ̀ jẹ́ kán bá ń tìgì bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bójú bá ṣe lọ́wọ́ tó, tá a bá tìgì bọ̀, ó lè fọ́ o.
Yóò somi jáde nísìnyí tí ó fọ́ dànù.
So wọ́n ti dánwò ní 1966 67 tó yẹ pé Ọlọ́run ló kó wa yọ ńgbà náà.
Bẹ́ẹ̀ ni.
Àtàwọn Haúsá tí majority ọmọ Oòduà ń blame lẹ́nìí. Àwọn agbélé Haúsá rí dáadáa o. Agbélé Haúsá, ilẹ̀ tí mo kọ́kọ́ rà láyé mi lárí àmúrasí tí mo ń kọ́lé lé lórí lọ́dún tó ti pẹ́ sẹ́yìn. A mọ̀ bí àwọn bíbí ṣe nífẹ̀ẹ́ èèyàn tó, tí ò bá sí ọ̀rọ̀ oríṣiríṣi tó wọlé wá nígbà ọ̀rọ̀ ẹ̀sìn ní ayé mi ta sí ní lọ́hùn, àwọn tó wà tó tún wà accommodating bí àwọn Haúsá yìí, wọ́n sọ àtúnfi Yorùbá, àtúnfi Yorùbá. Nǹkan méjì ló dẹ̀ pa á pọ̀: ẹ̀sìn àti àwọn èdè wa kan.
Kájọ tí àwọn yálò lọ́dọ̀ wa, àwa náà yálò lọ́dọ̀ wọn. Àtàṣọ wíwọ̀, àtàṣọ wíwọ̀ wa. Now, kí ni wọ́n lọ, kí ni wọ́n fẹ́ pa Tinubu fún?
I don't know.
Because I was that very day, I was so happy pé bóyá kì í ṣe pé mò ń sùn. Mo wà níwájú TV mi báyìí ni tí wọ́n sọná sí TVC. Kí ni TRT àbí kí ni ọkọ̀ tí ẹ ń lò ní Èkó yẹn?
Kí ló ṣe fún wọn? Ṣé BRT ní SARS ni?
BRT, sorry.
BRT.
Ṣé bí kí ló fa BRT? Then kí ló fa toll gate? Because ṣe rí toll gate, tẹ bá ní gbogbo ìlú pátápátá in the western world, ṣe rí àwọn ìlú tí ò ń gba tolls nísìn, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láyé tèmi mọ̀, Republic of Ireland ni o. Ó dẹ̀ ti lé, ó ti fẹ́ tó bí 30 ọdún nísìn tó ti ń gba tolls ní Dublin. Wọ́n ń gba ní Spain náà. So you see, when àwọn tó bá jáde dáadáa tó bá ń sọ àwọn nǹkan fún yàn, yálà wọ́n máa bú wọn ní o pé bóyá a ti bá wọn ìjọba jẹun, àbáwá láti bá wọn ṣèjọba rí, ta bá wọn bàjọba jẹ, kò rí bẹ́ẹ̀. So ìkìlọ̀ tẹ́mi kàn fẹ́ ká túbọ̀ máa, mo rò pé ẹ̀ ṣí wa létí, ó ní kí ẹ máa àmọ̀ fún àti kẹrin mélòó náà. Akẹrin mélòó gan tó pọ̀. Bí kú ní ò bá dẹ̀ pa ní
tòde ò lè ráàyè o, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn ọ̀tá ẹ̀ wọ́n wọlé gan seriously. Wọ́n wọlé gan o. Àwọn tá a dẹ̀ ń fojú rò lọ́tà, àwọn kọ́ lọ́tà wa o. I'm sorry to say this, wọ́n tún lè sọ pé bàbá tó bá kú tòun tọ́lá yín pé ó ti bá wọn ìjọba jẹun ní àbí ó ti bá wọn Haúsá ṣe ni. No, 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 no. Nítorí pé ara wọn gbé èèyàn, gbogbo ibi táwọn ń gbé, wọn ò bá wa gbé bẹ̀. Wọ́n ṣe create Sábóngèrì. Ìlú ilẹ̀ àjèjì ní Sábóngèrì, ìlú tuntun ni wọ́n ń pè é. Àwọn fúnra wọn ló design ẹ̀ bẹ́ẹ̀. Ẹ tún lọ ṣèwádìí. So wọ́n fi Sábóngèrì jì kí àwọn àlejò ní ibẹ̀ lẹ́tí lè mutí, ibẹ̀ làwọn aláṣẹ́wó òru wà kankan. Àwọn náà máa wá bẹ̀ lóru lóru láwọn olówó wọn. So mi ò hate àwọn Ìgbò o, but ẹ̀yà burúkú ni wọ́n. Mo sorry láti sọ. I repeat myself, ẹ̀yà burúkú ayé wọn gbà ni wọ́n. Tẹ bá bá wọn sùn àbí tẹ bá fún wọn nílé, ẹ má sàsùn péye o. Ẹ má sàsùn para o. Èkó ti sàsùn péye, Èkó ti sàsùn para. Inú mi dẹ̀ sùn fún nǹkan tí Sanwó-Olú ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Tó bá yá, láwọn proposal tá a ti kọ sílẹ̀, àwa yìí ti lè lọ o, àwa yìí ti máa lọ o. Ṣùgbọ́n a fẹ́ kí ilẹ̀ tí wọ́n ń tà kó jẹ́ pé lease for 10 years, lease for 5 years ló kù tán náà.
Àwọn kan sọ pé 99, àwọn kan sọ pé 99 years, mo ló ti pẹ́ jù, ó ti pọ̀ jù.
No, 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 no. Even in California ṣẹ̀ṣẹ̀ ṣòfin wọn nísìnyí, kò tẹ̀ pé 25 years. Àṣẹrí 99 years wọ́n sọ yẹn, òfin British àtijọ́ nìyẹn. Òfin Queen dẹ̀ ni, òfin Queen àtijọ́, Queen Victoria. So ìyẹn ti lọ tipẹ́tipẹ́tipẹ́. So kí àwọn ilẹ̀ wa l'Ékòó àti Ìbàdàn tí ó bá fọ̀ bóyá bíi 20 years, 15 years, 5 years, ó máa dàbí ìgbà tí èèyàn rent ilé ni. Lẹ́yìn wọ́n á jẹ́ kọ́ mọ̀ pé ìjọba gangan ló nílẹ̀. Ó ti ń dà bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ ní ìsìn. Ó ń dà bẹ́ẹ̀ díẹ̀, even nígbàdàn, ní ìròyìn tá ń gbọ́ nígbàdàn nísìn pé ìjọba gangan ló nílẹ̀ àfi lè gbèríko. So ìṣí títẹ́ máa fún wa, a sùn púpọ̀ jù. Lagos is not a no man's land.
Lagos is many people land.
is not a no man's land. Abẹ́òkúta is not a no man's land. Gbogbo ilẹ̀ Oòduà pátá is not a no man's land.
So kó nílẹ̀ kó dilẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ò rí Yorùbá tó wà nílẹ̀ Ìgbò tó ṣoríire, mi ò tí ì mọ̀. Wọ́n mú kan báyìí jáde fún wa.
Wọ́n wà dáadáa, daddy.
Mi ò mọ̀ ni, mo ní kẹ́ ẹ mú kan jáde, ẹ dárúkọ ọ̀kan.
Èmi náà mọ̀.
Ah, ó dàbọ̀.
Ó dàbọ̀, daddy. Ó dàbọ̀, daddy. Yes sir. Ayé la máa jí sí. Yéè, èmi ò lè sọ bóyá wà bí ò sí, torí pé mi bá wọn ti ń gbélé Yíbò gbé bẹ́ẹ̀. Mo sáwọn pé Yorùbá tó máa sọ eré máa wà ń bẹ̀ dáadáa, Haúsá tí ó sọ eré bẹ̀ máa wà ń bẹ̀ dáadáa. So far tí Yíbò ti ń sọ eré ńlẹ̀ Yorùbá, oríire wọn ò ní dìbàjẹ́. Gbogbo ẹ̀dá tí bá ti ń sọ oríire lèmi máa ń support ní tèmi. Akẹ́dọ̀rọ̀ Awíkóńkó, ànítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́sẹ́ tí ó ṣòfin àjẹ́. Ìwọ ọmọ Yorùbá tí ń gbọ́ mi, ọmọ káàró òjìrè tí ń gbọ́ mi, tí ń wò mí, má jẹ́ kí ọ̀rọ̀ lọ́rọ̀ ká ọ lára ju tara rẹ lọ o. Always think Yorùbá first. Always do what? Think Yorùbá first. And that is me for you. Nítorí ẹ̀yà mi, máa kọ́kọ́ rí Yorùbá. Nítorí fẹ́ràn ẹ̀yà mi, máa kọ́kọ́ fẹ́ràn Yorùbá, torí ń pé tẹnitẹni tàkísà ń ta àtàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀yẹ́ ẹ̀. Ran Yorùbá, Ọlọ́run ti kẹ́ wa dáadáa, Ọlọ́run dá wa dáadáa. Ah, ẹ̀yin èèyàn mi lórí YouTube, ẹ jẹ́ ẹjú mi lénìí, kò sí wàhálà o. Mi ìbínú o, ẹ ra ticket fún mi o, ẹ ra sticker fún mi o. Ẹ jẹ́jú mi gan, wow. Ẹ jẹ́jú mi lórí YouTube, kò sí wàhálà ṣá. Ìṣá ni ẹ̀ṣá ló bá dé. Olórin kan lọ́kọ́ bẹ́ẹ̀. Ta ló kọ ẹ̀ṣá ló bá dé náà? Ẹ̀ṣá ló bá dé. Ah, kí lórúkọ gáà yìí? Ẹ̀lámìdé kọ́. Ẹ̀lámìdé kọ́ lọ́kọ́. Well, Àkàndá jẹ́ máa lọ. Àwọn èèyàn kan fẹ́ pè mí, àwọn tó ń béèrè nọ́mbà mi. Ibẹ̀ yẹn kọ́lẹ̀ tí wọ́n pè mí, tó ń pè mí yìí o. Ẹ jẹ́ n pick eléyìí. Hello, hello sir.
Hello.
Yes sir.
Ẹ ra àwọn ikú iṣẹ́ o, brother mi Awíkonko.
Yes sir, ìṣẹ́jú 2.
Ọjọ́ 3.
Ìṣẹ́jú 2 péré lẹ ní sir.
Ẹ mi ní pẹ́ sọ̀rọ̀. Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá tó bá tó dàbí ẹni pé ó make ẹ̀ ní
ilẹ̀ Yíbò, bẹ́ẹ̀ ni.
Ọmọ Ìkìrun kan wà ń bẹ̀, ẹ ọmọ Ìkìrun kan wà ń bẹ̀, ọmọ Yorùbá gangan ni, àgbàlagbà ni. Ó even kọ́ stadium, ó tún títì wọn ṣe lóríṣiríṣi, ó finance village wọn gan. Òun ló ṣe solar òun ló ṣe solar sí gbogbo ìlú Ìkìrun. Ẹ ọmọ Ìkìrun Àwọn tó wà òkè wà ń bẹ̀ bọ́ tó owó wa náà là ń ná síbẹ̀.
Mo rántí ẹni yẹn lóòótọ́.
Ohun kan tó kàn ṣẹlẹ̀ ní pé ṣẹ́ rí ọmọ Yorùbá tó bá support
Lọ́dọ̀ Fàjásà mo wà pẹ̀lú.
In fact, olórí burúkú, olórí burúkú lọ́pọ̀lọpọ̀ wọn, olórí burúkú tó support Nnamdi Kanu fún nǹkan tó ṣe yìí o. Ṣé wọn mọ̀ pé Nnamdi Kanu hate Yorùbá with passion?
Gan gidi, kò fẹ́ rí.
Kò fẹ́ rí ọmọ Yorùbá sójú.
Kò like wa rárá.
Ẹ ṣé, brother mi, God bless. Kò fẹ́ rí wa sójú. Ẹ wo ilé tí wérewère, ilé tó ń ṣe wérewère, tó ń pera ní Sowore yẹn, á kúkú mọ ibi tó ti wá ní tòótọ́, bóyá Yorùbá tòótọ́ ni, bóyá Yorùbá tòótọ́ kọ́, àmọ́ ṣé ohun tó ń ṣe fún Nnamdi Kanu, ṣé Nnamdi Kanu lè ṣerú ẹ̀ fún ni? Tó bá wà ní position tí Nnamdi Kanu wà yẹn, Nnamdi Kanu ò lè ever protest fún, ó máa tún máa bu ni.
Bẹ́ẹ̀ ni o.
Ó máa sọ pé kan pa síbẹ̀ ní nǹkan tó máa sọ nìyẹn. Àkútúkútú ẹ̀ níbi tí wọ́n gbé lọ yẹn, wọ́n ì máa pa ni, because wọ́n tún court of appeal tó ń lọ yẹn, wọ́n ì máa ṣe judgement yẹn sí death sentence yẹn máa wò.
God bless you, God bless you, daddy.
Death ni wọ́n á fún níbẹ̀. Bó ṣe lọ yẹn, wọ́n máa ń yí padà náà, wọ́n máa ń yí padà. Yes, wọ́n máa ń yí padà, brother mi.
God bless you, sir.
Wọ́n máa ń yí padà because wọ́n bá ti wo judges tí wọ́n bá ti rí pé bó ṣe da yẹn ò lọ bẹ́ẹ̀, wọ́n á tún yí padà, wọ́n á fún ní death sentence ló ń lọ gbà níbẹ̀. Ẹ̀yìn ẹ̀ máa wò olórí burúkú ẹ̀, àkútúkútú ẹ̀, ó yẹ kán dá sí ìdí sí kó kú dànù.
Daddy, ó dàbọ̀ bàbá.
Ẹ ṣe.
Wọn ò, Ọlọ́run ní jẹ́ kán da nǹkan kan sí i. Kì í dẹ̀ ṣe àkútúkú ẹ̀. Èyí kì í ṣe òpin Nnamdi, èyí kì í ṣe òpin ọmọ Kánú. Ìṣubú tí orí yẹn kì í ṣòpin rẹ̀, ẹ̀wọ̀n gbére tí orí yẹn kì í ṣòpin rẹ̀, ó sì lè jáde. Má fààyè fún Sátánì kó gbogbo lórí rẹ̀. Tó bá rí Bọ́lá Ahmed, kó dọ̀bálẹ̀ fún, kó dọ̀, kó bẹ̀bẹ̀ ní. Èyí kì í ṣe òpin agídí mọ̀kọ́ o, èyí kì í ṣe òpin agídí ò lè sọ̀fọ̀ ẹ̀, ẹ̀bẹ̀ ló lọ́bẹ̀ o.
Ẹ̀bẹ̀ gan sì ti bọ́ báyìí, adájọ́ ti dájọ́, ààyè ẹ̀bẹ̀ ọ̀yọ́ mọ́. Oh, God bless you, Mr. Johnson Kúnlémi ní wáyé Lord of Ajasa ní oko ẹ̀ṣá ló bá dé, ẹ̀ṣá ló bá dé, ẹ̀ṣá ló bá dé mẹ́ Lord of Ajasa. God bless you. Akandọ̀rọ̀ Awíkonko Àjàwọ̀ àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo nígbàgbọ́ pé ẹ rí mi nírì ẹni tó wá yọ Nnamdi Kanu, but Yorùbá first. Nnamdi Kanu kórìíra ẹ̀yà Yorùbá. Ẹnikẹ́ni tó bá ti kórìíra ẹ̀yà mi, èmi náà kórìíra ẹ̀ with passion. Me can say that categorically. Àwọn Yíbò pọ̀ lọ́rẹ̀ mi gan-an tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, wọ́n pọ̀ lọ́rẹ̀ mi gan-an tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà tí argument bá wáyé láàrin wa, ní tí wọ́n máa ń sọ ni pé Awólọ́wọ̀ ṣe àwọn, Awólọ́wọ̀ dalẹ̀ àwọn. Ìyẹn máa open discussion bọ̀, kò sí mo lè sọ̀rọ̀ tó wọ́n sì máa jiyàn náà ní mọ̀mọ́ máa jiyàn náà ni pé Awólọ́wọ̀ tẹ́ ń sọ ìlọ rescue yín, àwọn Red Cross wọ́n kó àwọn èèyàn yín wá láti ilẹ̀ yín lọ́hùn lẹ́yìn ogun after 1970. Wọ́n ká àwọn èèyàn yín wá, wọ́n kàn dà wọ́n lẹ̀ sórí àkìtàn kan lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ Awólọ́wọ̀ lọ sọ fún Gowon, èèyàn ń trust àwọn èèyàn wọn lójú àánú, ẹ jẹ́ àṣà announcement lórí rédíò káwọn ọmọ Yorùbá kí wọ́n help wọn, kán lọ́ mọ wọn kọ̀ọ̀kan èjèèjì lọ sílé tiwọn. Wọn mọ ya wọn mọ bàbá wọn tán fi mọ́ wọn sọ́dọ̀. Wọ́n survive àwọn tó àwọn kéékèèké ibẹ̀, wọ́n sọ wọ́n sílé ìwé. Àwọn tó ti dàgbà tán rí i pé wọn ò lè lọ school mọ́, ntí ọkọ̀ṣẹ́ wọ́n fi ẹnu ọ̀kọ́ṣẹ́, ntí wọ́n fi business hàn, wọ́n fi business hàn. Àmọ̀ràn wọn tíran Yorùbá fi ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀. Àwa yẹn náà ni wọ́n wá gbógun tì, àwa yẹn náà ni wọ́n ń kọ́ lù, àwa yẹn náà ni wọ́n ń rí fín, àwa yẹn náà ni wọ́n ń pè lẹ́gọ̀, àwa yẹn náà ń pè ní dèdèrìn. Mo mọ̀ pé orí nígbà tí mo post ẹ̀, nígbà tí tó bá dẹ̀ lọ sórí Facebook mi kọ́ lọ́ wò ó, ibi tí Nnamdi Kanu ti sọ wípé ọmọ Ìgbò, ọmọ ẹ̀yà Ìgbò tí bá ń lọ sí church tí Yorùbá jẹ́ pastor wọn, ó láwọn tí ń lọ Redeem, àwọn tí ń lọ sí Winners, ó lẹ́ranko ni wọ́n. Ó ní wọn ò yàtọ̀ sẹ́ranko, ó ní zoo ló yẹ kán máa gbé, ó ní wọn worth láti máa gbé láàrin èèyàn. Then tí EndSARS tó bá lẹ̀ Yorùbá jẹ́, bó ṣe kórìíra àràn Yorùbá ní òjé mi náà ní passion fún. Sorry o, ẹni tí ń pè mí bí o, mi ò lè pick ẹ̀ mẹ́ẹ̀ o. Mo ti pe nọ́mbà tẹ́ máa pè mí sí n tiẹ̀ tún wá lórí ọ̀fẹ́ àti pick ọ̀gán mọ́. Ẹ jẹ́ máa lọ. Oníyànṣe ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá ń fẹ́ jẹ́ iṣẹ́ ẹ̀kọ́ ìbínú, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ń fẹ́ pè mí, ẹ̀ láǹfààní àti pè mọ́ o, ẹ jẹ́ máa lọ. Kí n má dẹ́yìn èèyàn mi lágara. Inú mi dùn, ẹ bá mi padà pín program yẹn. God bless you, God bless you. Prince Ọmọborí Owó Williams, God bless you. Sàmì òní wáyé tì. Èèyàn mélòó mo fẹ́ kí lórí Facebook? Ẹ ní mòṣe, ẹ ní mọ̀ bànújẹ́. Mr. Olómìdé Onígbèdé, God bless you. Adesumbo Adéyẹmí, God bless you. Mr. Johnson Kólé, mi ní wáyé tì. Mr. Yusuf Saheed, mi ní wáyé tì, mi ní wáyé tì. Mr. Tóyìn Bákàrè Balógun JP, God bless you, sir. President wa Mr. Adeolu Adekola, mi ní wáyé tì. Mr. Odudele Adébáyọ̀, God bless you, sir. Mr. Oshin Emmanuel, ah, fáànù mi dáadáa, God bless you, sir. Àti bẹ́ẹ̀ Mr. Ayọ̀mídé Ìmọ́lẹ̀, God bless you. Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èèyàn mélòó mo fẹ́ kí? YouTube yìí nìkan ni mi sábà tètè ráwọn èèyàn bọ̀rọ̀bọ̀rọ̀ o. Mr. Ajibola, Ajibola Bọ́lá náà, ok, God bless you, baba. Oh, Mr. Ọbáyọmí Àkànmídù, God bless you, sir. Ó wẹ́rẹ́ ni. Mr. Adejoro Victor, God bless you. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, God bless you. Mi ní wáyé tì. Oorun ayọ̀ lásùn, oorun rí lásùn, àní tójú oorun lójú kú, àní tìbí débòjú. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà lè káàró òjìrì òní wọmi o, orílẹ̀-èdè lè káàró òjìrì òní dàrú.
Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọn. Àjùwàṣe o, ó dàárọ̀ o. God bless you. I love you all.